Ẹni tá a bá wí fún, ọba jẹ́ kó gbọ́. Ẹni tá a bá sọ̀rọ̀ fún, Ọlọ́run ọba jẹ́ kó gbà. Nítorí pé ẹni tá a bá sọ fún tó bá gbọ́, tara ẹ̀ ni. Ẹni tá a bá dẹ̀ sọ fún tí ò bá gbọ́, tara ẹ̀ ni. Ẹnìkan ò dẹ̀ lè bá ẹnìkan. Ẹwà ní ẹ̀ ń sìn. Mo kí gbogbo wa káàkiri nílùú Ògbómọ̀ṣọ́, pàápàá jùlọ mo kí bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ kẹta. Mo sì fìlà forí adé bàbá, kádé ọpẹ́ lórí, kí bàtà ọpẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́ kọ́ dọ́kìnrin, káwọn ẹ̀sìn ọba kan jẹ púpọ̀. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́ àtàgbègbè rẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀ kò ní bàjẹ́, orílẹ̀-èdè tàwa yóò ní bàjẹ́, àmì àṣẹ. Ọ̀rọ̀ lórí torí mi ìfẹ́ fara mi ìfẹ́ ká pẹ́ lórí ọ̀rọ̀ yìí rárá, kákan sọ pápápá kádẹ́ kúrò lórí rẹ̀ ni. Ọ̀rọ̀ lórí awuyewuye oyè lèmọ́mọ́ àgbà ìlú Ògbómọ̀ṣọ́ òní mo gbé wá. Ẹ rí wípé ó ti ń lọ bí ọdún mélòó tá a ti wà lẹ́nu ẹ̀, ó ti ń lọ bí ọdún mélòó. Ìdí gangan tèmi fi tẹ̀lé ètò yìí ni wípé mo fẹ́ mọ òtítọ́ àtòdodo ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn àfáà, àwọn ìmáàmù wa. Ẹ rí i pé máa ń sọ fún wa láti ìpìlẹ̀ ṣẹ̀ṣẹ̀ wípé irùngbọ̀n tẹ́ rí yìí, mi ò kí ń ṣe ìmáàmù, mi ì dẹ̀ kí ń ṣàfáà, mi kì í sọmọ kéwú, olùjọ́sìn fọlọ́run ni mí. Ṣùgbọ́n àwọn tó jẹ́ ìmáàmù yìí, àwọn tó jẹ́ àfáà, tó jẹ́ aṣíwájú wa nínú ẹ̀sìn Islam yìí, àwọn la síwájú wa. Àwọn ni wọ́n ń kọ́ wa bá ṣe máa ṣẹ̀sìn, bá ṣe máa sin lọ́hùn, bá ṣe máa dọ́lọ̀ mọ̀, bá ṣe máa dá ẹ̀sìn mọ̀, bá ṣe máa dá ànábì Muhammad sallallahu alaihi wasallam tó gbẹ́sìn yìí wá, tàbátà fi máa dá a mọ̀. Then ìwà wọn gangan, bí wọ́n ṣe ń ròyìn ànábì Muhammad sallallahu alaihi wasallam, ẹnìkẹ́ni yìí ọ̀nà ẹni ọ̀la, bí wọ́n ṣe ń ròyìn ànábì yìí, ǹjẹ́ wà tí wọ́n gangan rí bẹ́ẹ̀? Á wá rí wípé ìwà ọ̀pọ̀lọpọ̀ ò rí bẹ́ẹ̀. Then ǹjẹ́ òtítọ́ tí wọn láàánú Muhammad sallallahu alaihi wasallam tó ní òtítọ́ àtòdodo tó ní tó sì gbẹ́sẹ̀ lé lórí, ǹjẹ́ àwọn náà wọ́n mú un lò? Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mú un lò. Ìdí nìyẹn tó yẹ kí n tẹ̀lé tó Ògbómọ̀ṣọ́. Ẹ dẹ̀ rí i pé mo ti ń pa á láriwo tipẹ́tipẹ́ yìí pé ntọ́ bá tọ́, ntọ́ bá yẹ, lèmọ́mọ́ Ọ̀jàgbó ṣe ntọ́ tọ́, ṣe ntọ́ yẹ. Àṣẹ tí ọba pa yẹ gangan, jẹ́ kó múlẹ̀, jẹ́ kó ṣẹ, nítorí pé nípa kí àṣẹ yìí kó ṣẹ, ìwọ gangan ni ó fi fẹ́fọ̀. Bẹ́ẹ̀ ni, ìwọ ni ó fi fẹ́fọ̀. Inú mi dẹ̀ dùn wípé o pàdé ọba tó jólótìtọ́, tó jẹ́ olódodo. Ìwọ lọ sáré bá ọba wípé à wọ́n fẹ́ yọ ẹ́ lóyè o, wọ́n ló kì í sọmọ ìdílé. Kò sí nǹkan méjì tí bàbá sọ wípé kó padà lé lọ. Tó bá pé lóòótọ́ lóòótọ́ inú ìdílé ayé láyé gangan ló ti wá, àwọn sì ní bàbá rẹ̀, àwọn sì ní màmá rẹ̀ ń bẹ̀ yẹn. Ilé bàbá ọmọ sì máa bọmọ lẹ́rù láti wọ̀. Ẹwà rí yẹn ń sin báyìí. Dẹ́ à ń gbọ́ba lọ kóòtù, àgbọ́ba lọ kóòtù, ọba kọ́ ló ní mọ́sálásí, ọba kọ́ ló ní mọ́sálásí. Ìyẹn bó tẹ̀ tún ṣe wọ́ gan tó ń ya àwa tá a wà ń tà gan lẹ́nu pé ibo wọ́n ti ń sè, ibo ló ti ń yoru. Ṣùgbọ́n mo wá gbé yẹ̀wò, mo gbé yẹ̀wò dáadáa, tó ṣe mí ń kàyéfì, tó mú mi tó jókòó ti ètò yìí pé à pẹ̀lú ògo tọ́lọ́wọ́n ọba ibi tètò yìí ó jẹ́ lọ́mọ pàpọ́n fara ṣe wá á tẹ̀lé ni wípé tí èèyàn bá wà nílé ayé tó dẹ̀ rí pé òun gbìyànjú láti gòkè àgbà, tọ́lọ́ ń dẹ̀ ràn lọ́wọ́ tí ń rí sí ìgbésẹ̀ yẹn ṣe, irú àwọn èèyàn wo gangan ló yẹ kó yírú ẹni yẹn ká? Irú àwọn ẹni wo gangan ló yẹ kó yírú ẹni yẹn ká láti fi jẹ́ pé kírìn àjò rẹ̀ kó lè rọrùn, kírìn àjò rẹ̀ kó lè tùbà, kó lè tùsẹ́, ó lè má ti yé wa o? Màá ṣàlàyé ẹ̀ fún wa. Níṣẹ́ tó fẹ́ di ìmáàmù àgbà fúnlùú kan, sẹ̀mọ̀kọ́nà kan ní ó rìn. Ọ̀nà tó bá wá rìn yẹn, ìṣeéṣe kásìkò pàṣẹ ó ti tẹ̀ lọ́wọ́ kó má sí àròyé kankan. Ìdẹ̀ ṣeéṣe kó pàṣẹ ó tẹ̀ lọ́wọ́, káròyé wáyé lórí rẹ̀. Ọwọ́ akubílà ká ìbá ṣe lè ṣiṣẹ́ sí, ogun bá ṣe lè ṣiṣẹ́ sí. Ẹ rí i pé wọ́n ń pariwo lórí awuyewuye oyè lè mọ́mọ́ àgbà lÓgbómọ̀ṣọ́ yìí pé kò lẹ́tọ̀ọ́ láti gbé dépò yẹn, pórí ìtẹ́tọ́ wà yẹn pé ọ̀nà èrú lọ́gbàdé bẹ́ẹ̀, kọ́dà kò lẹ́tọ̀ọ́ rẹ̀ rábí tí wù kọ́ mọ́. Àwa tá a wà ń ta àlèmọ́ tí ń jò títọ́ rẹ̀, àlèmọ́ tí ń jòdodo o, àlèmọ́ tí ń jò títọ́, àlèmọ́ tí ń jòdodo. Bẹ́ẹ̀ bí Ayélára ní ń parọ́ ni, bí lè mọ́mù ní ń parọ́ ni, báwọn tó tẹ̀lé wọn ní ń parọ́ ni, kò sẹ́nìkan kan tó lè mọ̀, torí ọ̀rọ̀ yìí ọ̀kan bàbá wa His Imperial Majesty, wọ́n kàn fọ̀rọ̀ kọ́ bàbá lọ́rùn ni. Ẹ má jẹ́ ká fi bàbá ti, má jẹ́ ká gbé ti bàbá kábíyèsí sí. Láàrin òun pẹ̀lẹ́bí mọ̀lẹ́bí rẹ̀ ńlọrọ̀ yẹn wà. Kọ́dà bẹ́ẹ̀ mi ṣe wo ọ̀rọ̀ yẹn, kò yẹ kọ́rọ̀ yẹn ó lu síta bá pè mí bá ní. Ìmírètà tí ọ̀rọ̀ yẹn ti wáyé ní ti wọ́nà láti paná rẹ̀. Ibo ni wàhálà ti ń bẹ̀rẹ̀? Tó bá jẹ́ pé lóòótọ́ lóòótọ́ èmi lè bá wa sọmọ bẹ́ẹ̀, gbólóhùn tó dáńgbà mi àmọ́ yóò lápò ọ̀dà, ó ti rí bẹ́ẹ̀, ó ti rí báyìí, kí lẹ fẹ́ kí n ṣe? Kí ni tó wù yín lọ́kàn ìyẹn láàrin èmi pẹ̀lú àwọn mọ̀lẹ́bí yẹn? Tọ́rọ̀ bá da ńgbà míì, wọ́n lè láwọn fún ẹ lọ́dún 10 ló ń bẹ́ẹ̀, àwọn fún ẹ lọ́dún 5 ló ń bẹ́ẹ̀.
Wọ́n sì lè láwọn ọ̀gbà kú ń bẹ̀ lójú ẹsẹ̀ ní ó kú ń bẹ̀ fún wọn ni. Kí ló fẹ́ fa wàhálà? Kí ló fẹ́ fàròyé? Ṣùgbọ́n ìdí gangan tó mú mi ṣe fídíò yìí, mo fẹ́ ká kọ́gbọ́n bẹ̀ ni. Mo fẹ́ ká kọ́gbọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tó tẹ̀lé lè mọ́mú ọjà gbó yìí, Ọlọ́run kẹ́ wọn, wọ́n sì wà láàyè tó dáa, ṣùgbọ́n wọn ò tọ́ bàbá yìí sọ́nà. Wọn ò tọ́ sọ́nà. Lójú tèmi lèmi ń wo bẹ́ẹ̀, ojú tèmi fi ń wo ni o. Wọn ò tọ́ bàbá yìí sọ́nà tó dáa. Ọ̀nà tí wọ́n gbà tí wọ́n ó rìn tí wọ́n fi bá yanjú ìṣòro rẹ̀, wàláhì tàláhì sọ́bì láìláṣí láìláhì láwà, wọn ò mú orin ọ̀nà yẹn. Ọ̀nà kó di wàhálà, kó di ogun, kó wọ́n dàrú. Bóyá táwọn á lérò ni pé ìgbésẹ̀ táwọn gbé yẹn yóò jẹ fámìlì, yóò jẹ gbogbo aráàlú. Tó bá ti jẹ wọ́n, wọ́n máa jẹ, wọ́n máa jẹ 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 lọ bẹ́ẹ̀. Bóyá wọn máa kúrọ́ lè kẹjú tó báyìí. Gbẹ́ngbà tọ́rọ̀ ti wá kẹjú kó tó di pé ń fẹjú kẹ̀kẹ́ tó báyìí gan làwa ti ń pariwo pé ntọ́ bá yẹ kó o ṣe, kó o ṣe, ntọ́ bá yẹ kó o ṣe, kó o ṣe, bíkọ́ ẹ tó ti gùn ún dókè. Ẹ bó tiẹ̀ kú òun bẹ̀ fún wọn náà, ẹ fi agreement, ẹ jọ gbára yín, ẹ gbọ́rọ̀ síra yín lẹ́nu, ẹ gbà síra yín lẹ́nu. Bí wọ́n sì yọ̀ǹda rẹ síbẹ̀ náà ni ẹ jọ gbọ́ àgbọ́yé láàrin ara yín, ẹ sọ àsọyé. Bàbá yìí, gbogbo ọgbọ́n, gbogbo ète ní lò. Bóun wá ní ń ète yẹn ni o, báwọn tó tẹ̀lé yìí náà ni o, gbogbo àwọn tó wá tẹ̀lé bìbà yìí náà, nǹkan kan náà gbogbo wọn ń sọ. Ńlọ wá jẹ́ kọ́rọ̀ yìí ó rú ara àta lójú pé èèyàn ṣe máa ń wà tẹ́jẹ́ pé gbogbo ìdílé ń pariwo, gbogbo aráàlú ń pariwo wípé kì í sọmọ ìdílé àwọn, kì í sọmọ ìdílé àwọn, kálukú ń pariwo. Sẹ́ni tó lọ́rọ̀ gangan wá ní jáde dì sí yìí kò jáde dì sí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, kò jáde síta kó fi gbogbo àwọn tọ́tọ́, kó fi ń tọ́ yẹ hàn. Làmọ̀tẹ́kùn Oòduà wa ń gbé kámẹ́rà lélẹ́yìí, ń gbé kámẹ́rà ní ẹ̀ ń lọ fi mọ̀lẹ́bí hàn, ní ẹ̀ ń fi sàárè bàbá hàn tẹ́ pé ẹni tó ọ̀rọ̀ kàn gangan ó wá gọ́sẹ̀gbẹ́ kan, ó wá ń wòran. Ṣùgbọ́n téèyàn bá lónímọ̀ràn rere, èèyàn ra àǹfààní bẹ́ẹ̀. Téèyàn bá dẹ̀ lónímọ̀ràn gidi, èèyàn ra àǹfààní. Bó sì nídàkejì náà, yóò ra àǹfààní rẹ̀ lójú ayé rẹ̀ báyìí náà ni ó ti rí àǹfààní rẹ̀. Mo fẹ́ ká wo àwọn fídíò kan ká fi wọ́n kọ́gbọ́n. Ẹ mọ̀ pé èmi ò ń gbèsà wa, lèmi ṣe máa ń sọ fún wa wípé ẹ̀yin tẹ̀ tí ń wo fọ́nrán mi bọ̀ tipẹ́tipẹ́, tẹ̀ tí ń bá mi bọ̀ tipẹ́tipẹ́, tẹ́ ò mọ bẹ́ẹ̀ ó ṣe subscribe tàbí ẹ̀ tí subscribe, ẹ̀yin olóríire, oríire èèyàn lálùbáríkà pẹ̀lú àwọn olóríire èèyàn tẹ́ pé àkọ́kọ́ pàdé fídíò mi lélẹ́yìí, lèmi fi máa pariwo fún wa wípé ẹ wò sàlẹ̀ fídíò yìí lọ́wọ́ ọ̀tún pátápátá, ẹ rí tí a kọ SUBSCRIBE, subscribe. Ẹ rọra àfikà tẹ̀ lórí báyìí, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn, yóò gbé aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ dín yẹn. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn paradà, yóò di aago mẹ́ta, yóò wá tò látòkè wá sálẹ̀. Iṣẹ́ sì kọjọ́ ọ̀tún fóònù yín, iṣẹ́ sì kọjọ́ wà láàfíà. Èyí tó àlókè pátápátá tí a kún ní ẹ̀dúdú tàbí funfun níbi fóònù mi, wọ́n kọ AWS ẹgbẹ̀rẹ̀ rẹ̀, òun gangan ní kẹfì ká tẹ̀ yẹn nípa ti gba notification nìyẹn, ìtanilólongó nìyẹn. Ẹ ti subscribe, yóò fún yín lórí ọ̀fẹ́ láti padà sẹ́yìn láti wo gbogbo àwọn fọ́nrán tá a ti ṣe. Làbí máa ń sọ pé àwọn fọ́nrán tá a ṣe, bá ti wo fọ́nrán tuntun tán, ẹ má jẹ́ òpin síbẹ̀ o, ẹ wo, ẹ tuntun wò, ẹ wá padà sẹ́yìn. Àwọn fídíò tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn lọ́gbà ká tó ṣe léyìí, ẹ̀yin ẹ wá wò wọ́n lẹ́yìn ẹyọ kejì, ẹyọ kejì, fídíò tuntun yóò wá yé yín dáadáa. Ìtumọ̀ fídíò yìí yóò tún wá tún yín yé pé òótọ́ ọ̀rọ̀ ni tí ọmọdé yìí ń sọ. Ẹ wà á rí yẹn sí báyìí. So ẹ jẹ́ ká subscribe, ká tẹ notification button. Táwọn fídíò tuntun bá tún wá ń jáde, a ti tún lórí ọ̀fẹ́ láti rí fídíò tuntun. Kódà tá a bá wà lórí live, ẹ̀yin là kọ́kọ́ tí ó kọ́ rí ìtanilólobó rẹ̀, notification pé ó ti wà lórí live, ẹ̀yin lẹ́kọ̀ọ́kọ́ rí. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. Ṣé ẹ rí ọ̀rọ̀ ilé ayé yìí, ẹ̀kọ́ lọ́mọ jẹ́ ká fọ̀rọ̀ ara kọ́gbọ́n o. Gbogbo àwa tá à ń pariwo wípé ṣe ń tọ́tọ́, ṣe ń tọ́ yẹ, ẹnìkan ò lè dáná. Àìbò náà ń pè àwọn àgbàlagbà náà máa ń pè pé ẹnìkan lè dáná fún gbogbo ìlú kó jẹ, wọ́n bá jẹ tán porogodo, ṣùgbọ́n náà tí gbogbo ìlú bá dá, ẹnìkan ò lè jẹ. Àbẹ́ ẹ̀gbọ́n tí mo sọ ni, olówó lè dìde kó ní òun fẹ́ pe gbogbo ìlú, kó wá bò ń ṣe patí, kó bò ń jẹun, kó bò ń yọ̀ sọ́sọ́nà náà, kó gbàdúrà fóun, kó wá fi lé dáná rẹpẹtẹ, mímu, jíjẹ, kó ra gbogbo ẹ̀ kalẹ̀. Wọ́n bá jẹ àjẹtán, wọ́n jẹ àjẹtán. À ebi ń bẹ lẹ́ra àwọn èèyàn. Ṣùgbọ́n gbogbo àwọn aráàlú pátá kó wá dáná fẹ́nìkan, ìdílé kọ̀ọ̀kan dáná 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 pápẹ́, ẹnìkan ẹnìkan wá jẹ lójúmọ́ kan tó lè jẹ, kò lè jẹ. Gbogbo àgbáyé ti tẹ̀lé tò yìí, gbogbo àgbáyé a ti tẹ̀lé tí ń lọ. Wọ́n náà ló gbé sórí ayélujára.
Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ń wo ibi tọ́rọ̀ ó ṣubú sí ni ló dẹ̀ mọ́ wàá pariwo pé tètè ṣàtúnṣe ní kíákíá. Ọ̀pọ̀lọpọ̀ dúró pé kọ́lá kìí ṣe mùsùlùmí nìkan, tó fi já àwọn ẹlẹ́sìn míì náà ń dúró ń dúró pé bí mùsùlùmí yìí lóòótọ́, bí Ìsìláàmù lóòótọ́, bí òlóòótọ́, bẹ́ẹ̀ òótọ́ ń bẹ lẹ́nu àwọn àáfàá yìí. Àárí ẹ rí i pé wíwá táwọn rọ́bítọ̀ wọ́, àwọn tọ́kọ́ wá bìfọ́ rọ́bítọ̀, gbogbo ìgbésẹ̀ tí wọ́n gbé ló ń kálukú ń wò. Kó lè mi gan ṣe fídíò láìpẹ́ yìí pé ààrẹ sì yìn, àárí èsì kankan ẹ̀kan wá ní òǹkálukú kan ṣèfọ̀rọ̀ wá ní lẹ́nu wò ní kí ni tó jẹ́ kókó gan, kí ni tó fà tọ́yọ̀rù fi ń ba ọ̀pọ̀lọpọ̀, tọ́pọ̀lọpọ̀ lè gbé rìsọ́ọ̀tì jáde, tọ́pọ̀lọpọ̀ lè sòótọ́ ọ̀rọ̀, tó wá jẹ́ wípé gbogbo àwọn àáfàá tó wà ń ta ẹ̀yìn lèmọ́mọ́ ọjà gbóyìí wọ́n ń wà tí ẹ̀yìn àkàyàkọ̀ ọba tó kó kálukú wá rí òtítọ́ kalẹ̀ tá a lè sọ. Ibẹ̀ lẹ̀rù àwa mùsùlùmí tí wọ́n ń bà mí pé bo láyé yìí ń lọ gan, ibo ni ayé yìí ń lọ? Ayé yìí ò dẹ̀ lọ bì kankan tó bá di àwa látún wà ara wa ṣe. Ṣùgbọ́n èmi mọ̀ pé bí tí wù kọ́ pẹ́ tó, òtítọ́ ọ̀rọ̀ máa jáde, òtítọ́ ọ̀rọ̀ ó máa jáde. Làwa ṣe ń pariwo, mo sì ń gbé fídíò jáde lóríṣiríṣi pé bàbá yìí ronú pàwàdà. Ṣùgbọ́n bàbá yìí kọ̀ àwọn tó yí i ká yìí. Ẹ wo mufti ìlú wo, ẹ wo ìgbésẹ̀ tí bàbá yẹn ń gbé, só lè bí ọmọ nínú ara rẹ̀ kọ́mọ yẹn wà ń ru ipò yẹn, kó sì mọ gbèsè gbèsè tí ń gbé yẹn bí ṣe ń ṣe lórí lèmọ́mọ̀ jágbó yẹn? Torí ẹni tó ń ṣerú ìgbésẹ̀ yẹn kò fẹ́ àlàáfíà fún lùtẹ́rí lèmọ́mù yìí gangan wà, kò fẹ́ àlàáfíà fún lèmọ́mù yìí gangan, kò sì fẹ́ àlàáfíà fún ìdílé tó lóun ti wá, pàápàá jùlọ gbogbo ilẹ̀ Yorùbá lápapọ̀. Kò fẹ́ àlàáfíà torí pé kó gun ọ́sà ṣẹlẹ̀, pé káwọn dún kòkò, káwọn sọdógún ẹni wọ́n fi gbà lágídí, wọ́n fi gbà ń túláàsì tó wá rí bẹ́ẹ̀. Ṣe orí bẹ́ẹ̀? Ń fi gbogbo ẹ̀rí rẹ̀ hàn wá o, màá fẹ̀rí rẹ̀ hàn wá o, màá fẹ̀rí ẹ̀ hàn wá. Ẹ̀ẹ́dẹ̀ gbọ́rọ̀ lẹ́nu mufti náà pé bí ogun, bí ogun, bí wàhálà ìlọ tó máa ń jáde lẹ́nu ẹ̀. Dẹ́ wọ́n ń pẹ́ nìkan ló níyàwó mẹ́jọ, níyàwó mẹ́sàn-án. Ẹni mo bẹ́ẹ̀ lérò pé òun pẹ̀lú lèmọ́mọ́ ọjà gbó yìí á ìmọ̀ bí wọ́n ṣe rí bọ̀tì ìsọ̀rọ̀ tí máa fi sọ̀rọ̀ rẹ̀ ń gbogbo gbà, gbogbo fúnra rẹ̀ yìí máa pọ́n lé ni. Á mi ì bá du àárín yẹn, àwọn náà mọ tó wà láàrin ara wọn. Ṣùgbọ́n tí èmi rí dìmú kókó ń bẹ̀ ni wípé àáfàá tí ń kọ́ máa ń kéwú lóníyàwó mẹ́jọ, àáfàá tó ń kọ́ àwọn ọmọ ní kéwú tó tún lóun ṣe coaching class online ìní àáfàá yìí tó jẹ́ wípé ìmọ̀ gbọ́dọ̀ solo sọ́dọ̀ rẹ̀, ọgbọ́n gbọ́dọ̀ solo sọ́dọ̀ rẹ̀, làákàyè gbọ́dọ̀ solo sọ́dọ̀ rẹ̀, kọ́dà ẹ̀mí sùúrù gbọ́dọ̀ wà fún, torí pé ẹni tó kó ọ̀pọ̀lọpọ̀ èèyàn jọ, tó ń kọ́ wọn kéwú, tó ń kọ́ wọn lóríṣiríṣi ọ̀nà láti sin lọ́hùn, àdìtì ni àlùkùránì tí ń kọ́ wọn gbogbo ẹ̀. Ọmọdé ó wà ńbẹ̀, àgbàlagbà ó wà ńbẹ̀, obìnrin ó wà ńbẹ̀, ọkùnrin ó wà ńbẹ̀, tó ti pò ti bí school mobile school gan ni. Ẹ̀wà rí yẹn sí báyìí. Ṣé àwa lè máa gbè lẹ́yìn irọ́ torí pé à ń wojú rere èèyàn, ká má lè bá ẹni tá a la súnmọ́ yìí dáadáa, ká má lè bá aṣọ tí ń jò títọ́, tí ń jẹ́ òdodo ní n tó lè múlé ayé rẹ̀ dẹrùn? Ìwọ wà láyé tiẹ̀, òun gbádùn oníyàwó mẹ́jọ, yàwó mẹ́jọ, òun gùn wọ́n káàkiri ní yàrá tó bá wù ẹ́ ló ń sùn. Ṣùgbọ́n ẹni tó Ọlọ́run tẹ̀lé yìí ń jọ fálàáfíà fún un, tó fẹ́ àlàáfíà fún ilé ayé rẹ̀, ibi tó bá lé ayé ẹ̀ dé, irú ẹ̀yin tẹ́ yí ká yìí gangan ilẹ̀ lè kó yọ nínú wàhálà tọ́tọ́tọ́ wà yìí. Ọ̀nà tọ́tọ́, ọ̀nà tó yẹ ẹ́ mú rìn. Bójú bá ń ti òun ní tọ́ dákalẹ̀, ẹ̀yin lẹ́kọ̀ọ́ bó ṣe ṣe bó ṣe ṣe ní àbíkẹ́ gbárùkù tí sọ̀rọ̀ yóò fi tán bẹ́ẹ̀ tí òfin ní daláriwo mọ́. Gbogbo yín wá ń jà fún wípé ẹ̀yin lẹ sá wà lórí ààrẹ, ẹ̀yin lẹ wà lórí ààrẹ. Gbogbo tí dẹ̀ ń bẹ́ ń di ọ̀rọ̀ yìí ni wọ́n ti tú síta tó ń kálukú ń rí, tó ń kálukú ń gbọ́. Tó wá jẹ́ wípé ọ̀pọ̀lọpọ̀ wá ń pariwo níyàwó mẹ́jọ pé à content creator lòun, òun ń fi ọ̀rọ̀ lèmọ́mù ọjà gbóyè, òun fi ń pawó tiẹ̀ ní, kò sí tọ́ka pẹ̀lú pé ọ̀rọ̀ rẹ̀ yanjú kò yanjú. Mo wá wo àwọn fídíò ẹ̀ lóòótọ́, mo rí i pé bí wọ́n ti ń pe bàbá yìí lórí, kò dúró ní dúró wípé kó tọ́ lèmọ́mù yìí sọ́nà, kò dúró ní dúró wípé kó fún un lọ́gbọ́n, kó fún un láàkáyè, kó fún un nímọ̀, kó fún un lóye, kó jẹ́ kó mọ̀ wípé lèmọ́mù àgbà ní ẹ̀ akọ́mọ ń kéwú lòun, kí wọ́n jọ fi ọ̀rọ̀ àlùkùránì, ọ̀rọ̀ àdìtì, kí wọ́n fi bọ́ra wọn. Nípa fífi bọ́ra wọn yìí, ọ̀nà àbáyọ yọ fún lèmọ́mù ọjà gbó yìí. Wọ́n tún ń pa àfáà kan náà bí ajíringbin àbí wọ́n ń pè oríṣiríṣi làwọn tó ń tẹ́ pé alábìlẹ̀ alágbàkó gbogbo àwọn yìí, tẹ́ pé wọ́n dúró nídùú pé kí nǹkan yanjú, kọ́sá dàrú, kó àwọn ọmọ rí kọ́ńtẹ́ǹtì ṣe ẹ̀ bàbá yà, pàápàá jùlọ èyí oníyàwó mẹ́jọ yìí ń fi ọ̀rọ̀ lèmọ́mù yìí òun fi ń pawó ni.
Gbogbo bí ṣe ń gbé fífọ́nà rẹ̀ kalẹ̀, òun fi ń pawó ni. Kò sí tọ́kàn pé kíjà ó parí, kíjà ó tiẹ̀ má parí, kọ́ wà mélòó rẹpẹtẹ ń ló pé òun ìjọ wá da bẹ́ẹ̀. Ṣé àárín àáfàá ló ti yẹ ká máa rí yẹn? Torí pé mi ń tẹnu mọ́, mi ò kì í sàfà, mi lè kí n sọmọ kéwú. Mùsùlùmí òdodo ni mí. A lè lajú kalẹ̀ kẹ́ ẹ bẹ̀sìn yìí jẹ́. Ojú wo ni àwọn ẹlẹ́sìn yòókù ọmọ fi wò wá? Àwa tá a jára ẹ mùsùlùmí gangan, ojú ò lá máa fi wòra wa? Ǹjẹ́ ẹ jẹ́ ká nígbàgbọ́ nínú àwọn àáfàá yìí mọ́? Ṣé ẹ jẹ́ ká nígbàgbọ́ nínú àwọn lèmọ́mù lèmọ́mù yìí mọ́? Lèmọ́mù mọ́ṣáláṣí Rátìbí, lèmọ́mù mọ́ṣáláṣí Jamiu, ṣé ẹ jẹ́ ká nígbàgbọ́ lórí wọn? Ṣé ẹ jẹ́ ká nígbàgbọ́ nínú wàásì tí wọ́n bá ń ṣe mọ́? Ṣé máa jẹ́ ká nígbàgbọ́ nínú àwọn ọ̀rọ̀ tí bá ń jáde lẹ́nu wọn pé ọ̀rọ̀ òtítọ́, ọ̀rọ̀ òdodo ni wọ́n ń sọ? Gbogbo ń tẹ̀mí ń gbéyẹ̀wò nìyẹn o, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni yóò gbéyẹ̀wò, àwọn kan ń fi ọ̀rọ̀ yẹn pawó ni, wọ́n fi ń pawó ni, torí ọ̀tọ̀ níbi tó yẹ kí wọ́n tọ̀, ọ̀tọ̀ nígbó tí wọ́n ń rìn. Bíi kíjà ọmọ tàmá kò ó sì lè yẹ ẹni tó náà lọ́rọ̀, ó lè má yẹ, I don't know. Ṣùgbọ́n sáwọn tí à ń wò lásìwájú wa, tá à ń wò wípé àwọn ni wọ́n ń darí wa ń bí ẹ̀sìn, ṣé làákàyè wọn ò yẹ kó pé jùlù ti èmi tí mi kọ́ kéwù yìí lọ, tí mi ń sáfà, mi kì í sọmọ kéwù, tí gbogbo wa ń wò wọ́n pé kí ni ń ṣẹlẹ̀ yìí, tí wọ́n ń jẹ́yà lẹ́nu fún kálukú? Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ o. Kángun kángun kángun, ó ti kángun síbì kan. Wọ́n ti gbá lè máa mú Ògbómọ̀ṣọ́ sẹ́gbẹ̀ẹ́. Ẹ má pé lè máa mú Ògbómọ̀ṣọ́ gan mọ́, wọ́n ti gbá sẹ́gbẹ̀ẹ́, wọ́n ti gbá sẹ́gbẹ̀ẹ́. Ẹ̀ pa ń pariwo látijọ́ ìyàwó yẹn ń pé irọ́ ni, kò lè ṣeéṣe, yóò ṣeéṣe. Wọ́n ti park ẹ̀ one side, wọ́n ti gbá sẹ́gbẹ̀ẹ́ kan. Yá ọ lọ ibi àwọn ìpàdé rọ́bítọ̀ àwọn League of Imam Alfas fún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá. Ọlọ́ọ̀bẹ̀ bí wọ́n pè é ní báwọn kan ló mú un lọ ní, bó kẹ́fín lọ ní, bó ṣe nǹkan kan lọ ní, àárín yẹn ò yéèyàn. Àwọn ìgbìmọ̀ yìí gẹ́gẹ́ ti ṣègbésẹ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ láti pé kọ́rọ̀ rẹ̀ ó lójútùú. Àbùkù wọn gbà mẹ́ẹ̀. Mufti dìde, mufti ìlú wo báyà hẹ̀rìmọ̀ yẹn, òun ló dìde lọ́dà gbogbo rẹ̀, gbogbo ètò yẹn rú. Òun náà gbà tí wọ́n ń lọ tẹ́lẹ̀ náà tó pè wọ́n pé ó tó kù ìdílé kan tí wọ́n ètí ìdè, ìdílé wo ló tún kù? Ṣé family máa pé mẹ́jọ, pé mẹ́sàn-án ní bí ìdílé kan náà ni? Ẹ̀wà rí yẹn ń sìn báyìí. Dẹ́n gbogbo ète gbogbo tí wọ́n hùn yìí làwọn ń pariwo wípé àwò bí tí ọjà sí. Ẹni èèyàn bá gbà mọ̀ràn tí gbogbo à ń pariwo tí ó gbà rẹ́bí ẹgbẹ́ rọ́bìtọ̀ yìí, League of Imam Al-Alfa sí tí wọ́n dá sọ̀rọ̀ rẹ̀ tọ́kàn wọn lábùkù, tí mufti kàn wọ́n lábùkù tí ń lérí ibẹ̀ ló tún wá lọ. Lílọ bẹ̀ tọ́ lọ, bóyá fẹ́ lọ darapọ̀ mọ́ wọn ní o, bóyá wá ní, bóyá ìlànà yìí ò yéèyàn làwọn wá pè jáde pé arákùnrin, kí lọ bá wá gan? Àwọn ò lè gbé, àwọn ò lè máa gbin ọkà káwọn ò gbé ọmọ àparò sábẹ́. Odidi lè mọ́ mú àgbàlú kan ni wọ́n ń sọ fún yẹn o, pépé gbogbo òṣètì rẹ, gbogbo ìgbésẹ̀ tẹ́gbẹ́ yìí ń gbé ìlọ ń dàrú, gbogbo iṣẹ́ ribiribi tẹ́gbẹ́ yìí ń ṣẹlẹ̀ ń dànù, ó sì lọ fẹ́ darapọ̀ máa kí lọ wá wá síbí gan ló di pé ń sọ wóróworó lẹ́nu. Ẹ̀gẹ́ta ní yẹn ń sìn báyìí. Ẹ mọ̀ pé òun lọ bẹ̀ nílọ̀bẹ̀ wípé bóyá kọjọ́ yẹn ẹgbẹ́ nípasẹ̀ ipò ní lè mọ́mọ́ àgbò Ògbómọ̀ṣọ́. Ó jẹ́ fídíò tá a rí gbẹ̀yìn. Fídíò míì tí ó tún jáde sí tá a tún rí ni wípé wọ́n ti fa bàbá wa ẹnilẹ̀ ní ìyàfà ńláńlá jàǹkà fà ọba, ìmáàmù wa, ìmáàmù àgbà Ògbómọ̀ṣọ́, ìmáàmù wa Abibulahi Amadalahi Tijani Ayilara. Ó ní bàbá kábíyèsí fà lọ́nu ẹgbẹ́ báyìí, nínú ẹgbẹ́ League of Imam Al-Alfas. Àwọn bàbá Mudiru Mọ́ríkà, gbogbo àwọn àfa ńlá ńlá, ìmáàmù ńlá jákèjàkálẹ̀ Yorùbá pátápátá ni wọ́n pé ń jókòó lẹ̀, gbogbo ọ̀nà gbà wọlé. Wọ́n lòun ní lè mọ́mú àgbàlú Ògbómọ̀ṣọ́ báyìí báyìí. Ẹ wà níyẹn ń sìn báyìí. Ẹni tí ń pariwo lè mọ́mú ààfin ni kò ní mọ́sálásí, kò ní wá kọ̀lẹ́. Ìwọ́ tó ní mọ́sálásí sọ́nà ẹ̀tọ́ lọ gbàdé bẹ́ẹ̀. Ẹ wo ń tà ń sọ tí wọ́n sọ pé kò lè ṣeé ṣe, kò lè ṣe wá, kò lè ṣe, kó jókòó mọ́sálásí, kó má kúrò ńbẹ̀ mọ́, kó jókòó síbẹ̀, kó má kúrò ńbẹ̀. Mo fẹ́ kẹ́ tẹ̀lé mi ká lọ̀rọ̀ yìí, mo fẹ́ ká fi kọ́gbọ́n ni, torí pé mo ti pariwo pariwo pariwo, mo ti ṣe fídíò àìmọye láti fi sí bàbá yìí níyè, láti fi tájí bọ̀. Bàbá yìí òun ò wo bẹ̀, kò wo bẹ̀. Àwọn tó sì yí ká yìí gan, wọ́n fẹ́ lè jò ń gan lọ. Ẹ̀wà ní ẹ̀ sìn. Mo á fẹ́ kẹ́ tẹ̀lé mi, ẹ dákun, ẹ má jẹ́ ká fò. Àwọn fídíò yìí, mo fẹ́ kẹ́ wò léra wọn, mo fẹ́ ká kẹ́kọ̀ọ́ ńbẹ̀ ni. Ṣé ó dáa kéèyàn ó ní ọ̀rẹ́ gidi àbí kò yẹ? Ṣé ó dáa kéèyàn ó lè máa gbára ẹ̀ nímọ̀ràn? Àpáàtì fún pé yẹn lọ́rẹ̀ èèyàn lọ́rẹ̀ẹ́, ó yẹ kéèyàn gan lè jókòó fúnra ẹ̀.
Ọ̀rìn tí mo dáwọ́lé yìí, kí ni ó padà jẹ́ yọrí rẹ̀? Gbogbo àwọn ọ̀rọ̀ ṣàkàṣàkà tó ń sọ sọ́ba, kí ni ó gbẹ̀yìn rẹ̀? Tó lè máa bú yẹn ta gbangba, kó dé kọ̀rọ̀ kọ́ máa dọ̀bálẹ̀. Ẹ má bínú o, ẹ má bínú, ẹ má bínú. Wọ́n lọ́wọ́ bó ṣe ń sọ sọ̀rọ̀ yẹn. Ẹ tẹ̀lé mi ká lọ. Mo fẹ́ ká wo àwọn fídíò yìí ká fi kẹ́kọ̀ọ́. Mo fẹ́ ká wò wọ́n ní sísẹ̀ntẹ̀lé. Bó bá ṣe wá rí lọ́kàn tí yín, ẹ jẹ́ á comment sábẹ́. Ẹ n tá a bá rí ń bẹ̀, ọgbọ́n tá a bá rí kọ́ ń bẹ̀, ẹ jẹ́ ká fi comment. N tó ń ṣẹlẹ̀ yìí, à sọ láti fi bú ẹnì kankan o. A ṣe fídíò yìí láti fi tàbùkù anybody, à ń ṣe láti fi kọ́gbọ́n ni, torí pé àwọn tó jìn sí kòtò kún ó lè yọ ń bẹ̀. Ìyẹn àkọ́kọ́. Àwa tá àwa jìn sí kòtò, ká lè mọ̀ pé kòtò nìyẹn, ká má bọ́ sínú rẹ̀. Ọ̀yá, ẹ jẹ́ tẹ̀lé mi ká lọ.
Kábíyèsí ní pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìyí, ẹ bá mi gbà á. Á ti gbà o. Ní pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìyí, ẹ bá mi gbà á. Ní pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìyí, ẹ bá mi gbà á. Ní pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìyí, ẹ bá mi gbà á. Á ti gbà o. Àkọ́dà oṣù wa kí mi bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà dáadáa. Ìmáàmù Habibullah.
Wọ́n ní orúkọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń jẹ́ Ìmáàmù Muhammadu Habibullah.
Ayilara.
Ayilara the second. Muhammadu Habibullah Ahmad Tijani Ayilara the second, òun ni chief ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Nǹkan kan ṣẹlẹ̀ nígbà tá a ṣe mítì láàárọ̀ yìí. Ọlọ́run wá tó sì rẹ̀ ń gbàgbà láì nísìn. Gbàjàbíàmílà àbí chief of staff, wọ́n ran ìjókòó yìí lọ, wọn ò fún rábítà lówó, bàbá ni wọ́n fún lówó, bàbá ni mo fún rábítà 20 million. Ó tó ká àfáà mi, àfáà mi gan wọ́n fi ránṣẹ́ sí jẹ̀mọ́ tó jókòó lé.
Àwọn bàbá wa tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí wọ́n rán wa, tí wọ́n wà ń bí, wọ́n wà ń bí lánàá láti jẹta, àjíjọ ṣe jẹta yẹn ni ìjókòó jẹta, àjíjọ ṣe ìjókòó àná ni, wọ́n sì bá wa sọ̀rọ̀. So àsáré sọ lílé náà ẹ̀yìn Anwarul Islam, wọ́n fún wa ní 1 million. So ìyẹn náà kó máa lọ bẹ́ẹ̀. After bàbá yìí náà, Imam Naibi, mo ń bọ̀. After bàbá Imam Naibi, Imam Òṣogbo, wọ́n ó bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú pérése péléje, àbí báwo lẹ ṣe ń pè é? So wọ́n bá wa sọ̀rọ̀. Àmọ́ ṣáájú yẹn, àdúrà tí a fẹ́ ṣe fún àwọn tí bàbá wa Ṣọ̀ún rán wa àti Ṣọ̀ún fúnra ẹ̀ àtàwọn bàbá wa kábíyèsí wọ̀nyí tí wọ́n rán wa. So gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, a gbọ́ gbogbo ẹ̀, a sì ń ṣiṣẹ́ lé lórí. Mo sọ lánàá, ẹ bá wa kí Ṣọ̀ún Òṣogbo Ògbómọ̀ṣọ́ púpọ̀, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí orúkẹ̀rẹ̀ dábẹ́rẹ́ kó dókinni, àbí kí lẹ́yìn àtò ẹ̀ ń kó sí mi lẹ́nu, wọ́n kó sí mi lẹ́nu, ẹ fẹ́ jẹ́ kí mi ti fẹ́ wí náà kẹ́mi wọ́n gùn. Àti gbọ́ kódà àti mú un ṣẹ. Wọ́n present ẹnìkan fún wa. Ẹni tán present fún wa yẹn, ó ní kábíyèsí ní pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìyí, ẹ bá mi gbà á. Á ti gbà o. Àkọ́dà oṣù wa kí mi bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà dáadáa. Wọ́n wá kí. Náà. So àwọn kábíyèsí wa tí wọ́n wà lórí ìjókòó, àwọn ni wọ́n present ẹ̀ fáwọn bàbá wọn. Ìmáàmù Habibullah.
Wọ́n ní orúkọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń jẹ́ Ìmáàmù Muhammadu Habibullah Ayílára the second.
Ayílára.
Muhammadu Habibullah Ahmad Tijani Ayílára the second, òun ni chief imam Ògbómọ̀ṣọ́.
Wala in kan faritu ina asaba lahi la sọdid.
Àwọn bàbá
Sọ̀rọ̀ lálẹ́ àná pẹ̀lú wọn.
Wọ́n ní kọ́ kí president náà, ẹ ní ẹ̀fọn ní president lọ́wọ́, ẹ yá dáadáa, ẹ yá president league, chief imam gbogbo olú Ògbómọ̀ṣọ́ àti tó wà lábẹ́ ẹ̀. Bàbá Bangbọ́lá, vice president Rabita, àwọn náà gbà wọlé Imam Ògbómọ̀ṣọ́ tuntun. Bàbá wa Imam Ìjẹ̀bú, wọ́n gbà wọlé Imam Ògbómọ̀ṣọ́. Bàbá Imam Àkúrẹ́, àwọn náà gbà wọlé. Bàbá Imam Ìkòròdú, gbogbo Èkó, àwọn náà gbà wọlé. Ọ́fíìsì bàbá Ìbàdàn, grand patron, bàbá Ìbàdàn gbà wọlé o. Wọ́n state yín gangan nìyẹn. Ògbómọ̀ṣọ́ náà, bàbá wa lọ́sọ̀gbọ̀ Ọ̀ṣun State, àwọn náà gbà wọlé. Mufti Rabita, mufti ilẹ̀ Yorùbá, mufti Rabita, àwọn gbà wọlé. Bàbá Sọ̀dání náà gbà wọlé. Lisanu náà gbà wọlé, kó lọ kí Lisanu lọ́hùn. Allahu Akbar.
Bàbá wa tí Ọlọ́run ní kí wọ́n dá rọ́bìtà kalẹ̀ ẹlẹ̀, bàbá wa Sheikh Adam, wọ́n ṣe pẹ̀lú àníyàn kan tó dáa. Bẹ́ẹ̀ yẹn bá wá ṣe tí ẹ̀ jẹ́ àfà, bẹ́ẹ̀ yẹn bá ṣe tí ẹ̀ jẹ́ ànábì Ọlọ́run, kò ní kí Ọlọ́run má da àdáwò sínú ayé wọn. Ará ànábì Nóà, a sì dá ànábì Lótù, ṣùgbọ́n bẹ́ẹ̀ ní ànábì Ọlọ́run tó, Ọlọ́run ò ní kọ́ mọ́ mi lé wọn wò. Ṣùgbọ́n àwọn ànábì Ọlọ́run wọn máa ń tọrọ àdúrà dáadáa, Rabbana hab lana min azwajina wa dhurriyyatina. Ẹ̀nà mi náà ànábì Ọlọ́run, Rabbana hab lana mina salihin. Ẹ wá wo ohun tí bàbá ṣe lánàá, àwa tá a bá mọ̀gbà tí wọ́n ṣe lánàá, ẹ wá wo ohun tí bàbá tòní ṣe. Síkírà tí wọn ní gbogbo tá a jókòó tì. Nǹkan kan ṣẹlẹ̀ nígbà tá a ṣe mí ti láàárọ̀ yìí, Ọlọ́run wá tó sì rẹ̀ ń gbàgbà láì nísìn. Gbàjàbí àmìlà àbí sí ọ̀sáf, wọ́n ran ìjókòó yìí lọ, wọn ò fún rábítà lówó, bàbá ni wọ́n fún lówó, bàbá ni mo fún rábítà 20 million. Ó tó ká àfáà mi gan wọ́n fi ránṣẹ́ sí jẹ̀mọ́ tó jókòó lé. A jẹ́ pé bàbá yìí yóò báṣẹ bàbá tó bí wọn jẹ́. Somebody tún lè ṣe, somebody sì ń balẹ̀ jẹ́. Sheikh Adam, àwọn ọmọlé bàbá Sheikh Abibu, wọ́n sì tún lè ṣe. Ẹ wá wẹ́n tó wá kí wọn náà ní ìsìn, ó tó kọ́ sọ pé ní sọ̀rọ̀ sí mi létí máa lọ. Wọ́n wá ní àwọn fún bàbá ní 10 million, bàbá ní rábìtà ni wọ́n, àwọn fún bàbá, bàbá ní rábìtà ni. Ẹnìkan pè wọ́n nígbà tí wọ́n wà ní meeting, Kọ́lá Abíọ́lá, ó lóun kí wọn fún bá dé kí bàbá ní o ti kí mi tó bá fún rábìtà ní ọ̀sọ́. Ẹ wá wo fíkìrà yìí tá à ń jókòó yìí tí gbogbo wọn ń pàdé yìí, a jẹ́ wípé àwọn tó ń ṣe bàbá tó bí wọn ṣe ni ìmàlú. Bákan náà, bá a ti jókòó yìí, àwọn kùmọ̀ kan bẹ, ẹnìkan jọ pàdé ní sọ́rí láìpẹ́ yìí. Mo wá ní gbogbo tó dájú nígbà yẹn gbàwẹ̀ ni, ó ní ìmọ̀ méje máa gbàwẹ̀, ó láwọn tó ń darí àwọn obìnrin ni, ó ní iṣẹ́ ìbúni wọn máa ń sìn àwọn àyà bàbá lásán látù ni, mo kọ́ bàṣà látù láṣìírí pé wọ́n máa ṣàṣì o, ẹ jẹ́ kí n máa fàwẹ̀ tán. Bàbá wa Mudirul Markaz, gbogbo ìlàkàkà wọn pẹ̀lú kùmọ̀ táwọn kan fẹ́ fi ba iṣẹ́ àwọn àgbàlagbà jẹ́, àwọn ni wọ́n gbà á la. Tọ́pọ̀lọpọ̀ àfáà míì tí ọmọ tó gbé lọ́gán, òun náà sọ pé táwọn ti sọ bẹ́ẹ̀ ni, wọ́n rí bẹ́ẹ̀ ni, láì mọ̀ pé ilé rẹ̀ ti kó ti wó. Ìmàlú máa sí tún. Bàbá ìṣèkọ́lá ṣe yìí láti fi máa pe máa yìnyín àyílápẹ́ bá máa kí nítorí bẹ́ẹ̀ ní tẹ́lẹ̀ fún wa, Ọlọ́run ló lè fún wa nìkan. Ṣùgbọ́n bàbá appreciate tẹ́ máa ṣe fún wa. Tọ́ba ku èèyàn, ẹ wo bàbá wa ìmáàmù Akilẹ̀ Ìjẹ̀bú, gbogbo àwọn tí wọ́n pè wá tí wọ́n fún wa lówó, àwọn jẹ̀mọ́ ìtọ́ ẹ̀kọ́ máa jẹ́ lára wọn ni. Wọ́n pe àwọn èèyàn 10 wá olówó ni, àyè tó fún wa ní 27 million, 27.5 million, ara jẹ̀mọ́ wọn ni. Kì í ṣe Ìjẹ̀bú, kì í ṣe Ògùn State ló gba conference, Èkó ni. Bàbá wa Francis ọ̀tún ìsọ̀lẹ̀ kan, ilé bàbá kan Ọ̀ṣun náà 2027 tí ọkọ̀ Ọ̀ṣun, ẹ̀kọ́ ọwọ́ sun o. Ẹ̀fí tọ̀yọ̀ kalẹ̀ ẹlẹ́wọ̀n ìjọba láyé. Bàbá wa Mudiru akínyìn púpọ̀. Èyí tẹ̀ ń ṣe yìí, ó kún wa lójú púpọ̀, ó sì tún kán wa lójú pé gbogbo ẹni tí bá ń ṣe Ọlọ́mọ ibi tí máa ń san. Bàbá, àlékún àlàáfíà, àlékún ẹ̀mí gbogbo. Ẹ fẹ́ sọ yìí ni kí ní nǹkan tó ń pọ̀ sí ni gan ni. Báwọn yẹn ti rò pé báyà ká wo làákàyè tún pọ̀ sí ni. Bàbá, Ọlọ́run ní gba mọ́tà sí. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Naam. Mo dúpẹ́ lọ́dọ̀ bàbá náà ibi Òṣogbo.
Ẹ̀yin, èmi ò máa ń pẹ́rù nǹkan báyìí náà fẹ́ sọ, àmọ́ bí wọ́n ti sọ, máìkì ti dọ́wọ́ wọn, a lè pa. So ẹ̀yin, àwọn kan wà wípé ṣé àwọn lè wọ rábítà? Màá mi ò ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí yẹn. A ní secretary general kójúwe rábítà ọ̀hún. Ṣé wọ́n lè wọlé àbí wọ́n lè wọlé? Ṣé wọ́n ti wà nú ilé àbí wọ́n sínú ilé? Bọ̀dọ̀ kọ́kọ́ àkọ́kọ́ bìnáwó lórí pé kí là ń pè ní rábítà. Orúkọ rábítà, League of Imams and Alfas, òun ni rábítà o. Mùsùlùmí tó o bá ti jẹ́ àáfà, gbàgbé ẹ̀, àwọn àáfà ló ń pàṣẹ lé ẹ lọ́wọ́. Tó o bá ti jẹ́ ìmáàmù, o ò lè join. Imam and Alfas Muslim group yẹn, ẹ̀tàn jẹ́ nìyẹn.
Tí mo fẹ́ wí. Náà ò ní yọ ó di méjì. Ẹni tó lè Ṣọ̀ún ni àṣì tí ì jẹ Ṣọ̀ún. Ẹ tún wá gbọ́n tí mo fẹ́ wí. Bí Ṣọ̀ún bá dé, Ṣọ̀ún ò ní yọ nítorí pé iṣẹ́ tí bàbá wọn ṣe é lẹ̀ ni wọn ò ní bàjẹ́. Mo wí fún ọ nìyẹn, mo wá sọ fún wọn pé kí wọ́n á lókùn tẹ́ fẹ́ ṣe, wọ́n láwọn á lọ court. Mo ní yes, ẹ máa gbọ́ o. Mo ní ẹ máa lọ court, ṣùgbọ́n ẹgbọ́n tí mo fẹ́ wí, bẹ́ẹ̀ bá lọ court, bí kóòtù bá yọ, kóòtù kọ́ ló fi jẹ. Bí Ṣọ̀ún bá ní kí ọmọ jẹ lọ ń jẹ lọ nù. Ṣọ̀ún ò sì ní ọmọ jẹ mọ́, yóò ọmọ jẹ lọ nù.
Tí bàbá wa fún Alhaji Daniel Yunus Olúṣínà Ayílára gẹ́gẹ́ bí imam gbogbo Ògbómọ̀ṣọ́ pátápátá. Ní àgbáyé, bàbá sọ báyìí pé this is to certify that I, Ọba Dr. Ọládùnní Oyèwùmí Ajagunadé third, AC, CON, CFR, Ṣọ̀ún of Ògbómọ̀ṣọ́ land, exercising my power of prescribed authority over chieftaincies in Ògbómọ̀ṣọ́ land and district, do hereby confer the title of Chief Imam Àgbà of Ògbómọ̀ṣọ́ land on Alhaji Daniel Yunus Olúṣínà Ayílára, effective from
Torí pé nínú òṣìṣẹ́ Ṣọ̀ún ni ìmáàmù wà. Àtòrí Ṣọ̀ún kì í ṣe mọ́sálásí, kì í sì ṣe church. Kò sẹ́ni tí ó lè débẹ̀, àti mùsùlùmí àti Kìrìsìtẹ́nì, kódà àti oníṣẹ̀ṣe. Ìgbà tó bá ti wá débẹ̀, ó ti débẹ̀ náà ní àgbọ̀dọ̀ fún lọ́wọ́. Kódà, it is even an aberration in Ògbómọ̀ṣọ́ for an imam to stand in any occasion láti má kí Ṣọ̀ún tó ti tó sọ̀rọ̀ wọn, torí pé nínú òṣìṣẹ́ Ṣọ̀ún ni ìmáàmù wà. Nítorí bẹ́ẹ̀, mo kí gbogbo wa púpọ̀ pé a kó àmójúbà ọba tuntun. Ẹlẹ́ẹ̀kejì, sọ̀rọ̀ Ọlọ́run máa ṣàìgbé. Kódà yìí sí ìmọ̀ àtúndọ̀ ọdún bẹ́ẹ̀dì torí pé nínú àwọn òṣìṣẹ́ Ṣọ̀ún, Ṣọ̀ún can just become everybody go to the go to the representative káàsì ní lọ́sùn.
Ẹ fẹ́ da ọba yìí láàmú, ẹ fọba lẹ́yìn abalẹ̀. Ẹ wá wo nǹkan níjọ́ tí ọba yìí ti débẹ̀. Ẹ gbọ́ dáadáa, àwọn Kírísítẹ́nì ò dà wọ́n láàmú, àwọn oníṣẹ̀ṣe ò dà wọ́n láàmú, wọn kó wàhálà lọ́dọ̀ wọn. Ẹ̀yin ò lójútì. Ojú kì í ti ẹ̀yin ni. Ẹ fi ọba láyà balẹ̀. Kírísítẹ́nì ò dàlú láàmú, oníṣẹ̀ṣe ò dàlú láàmú. Ó ṣẹlẹ̀ jáwa mùsùlùmí ta sì pẹ̀sìn wa lẹ́sìn àlàáfíà. Ibẹ̀ wá torí Ọlọ́run, ẹja mọ́wọ́ kò ń bi ìwà pálapàla tá à ń wù. Ọlọ́run jẹ́ ó dáa fọ́ba wa.
Ọlọ́run bá wa dúró tọba wa, wọn ò ní ṣìṣe pẹ̀lú ògbó Ọlọ́run.
Of Yorùbá Land Edo and Delta tó sọ fún mi nígbà tí kò lẹ̀ sí ìsìn kankan tó sọ pé wọn àná bẹ́ẹ̀ mọ́ máa address the everything. Now, àwọn náà a yàn wọ́n ní mufti wing of North and Alpha in Yorùbá land ní tí wọ́n yan kálukú látọ̀rí ètò ó yàtọ̀ síra wọn, ẹni tó sì yan kálukú ó yàtọ̀ síra wọn. Tí bá rí lè máa pè ní mufti, tí bá rí tọ̀hún náà máa pè ní mufti tèmi yẹn. Now, mo rẹ̀ ní ẹ̀kọ́ mi kan bẹ̀ ó lẹ́nu yìí, ó dúró tì mí gan bí wọ́n ṣe máa ń dúró tì yàn nígbà tí mo ní problem títí di sí ó dúró dáadáa púpọ̀. Ní èlé dìnájẹ orí pẹ́ẹ́lí tá a bá rí.
Ṣùgbọ́n wọn ò dúró tì ọ́ ń bí.
Lásìkò tí àwọn àánú ìṣòro wọn náà la máa ń gbé sórí ọmọ yìí, ó dúró tì mí dáadáa ní ilẹ̀ lè dìnájẹ gbogbo tí of Yorùbá Land Edo and Delta tó sọ fún mi.
Alhamdulillah wa salatu wa salam ala rasulillah, amma ba'd. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ní àná, mo pósìtì ọ̀rọ̀ kan nípa wípé Ìmáàmù Ògbómọ̀ṣọ́ wọn kì í ṣe dọ̀ndí. Àwọn ọmọ kan wà, àwọn ọmọ Ọlọ́run ni ó ṣàánú wọn. Anything tẹ́ bá ti lè post báyìí, wọ́n mọ̀ ké ni. Kí wá ní fa sábàbí ẹkún, Ọlọ́run nìkan ló mọ̀. Ṣùgbọ́n nǹkan kan mo fẹ́ kẹ́ ẹ mọ̀ tó pàtàkì. Sọ pé tí mo kọ ìdákọ̀ ẹnì kankan síbẹ̀, fúnra lára yín náà lẹ̀ ń gbọ́ túmọ̀ nǹkan tẹ́ ẹ fẹ́ gbọ́ yé ń bẹ̀ lẹ̀ ń gbọ́ yé ń bẹ̀. Ṣùgbọ́n fẹ́ kí nǹkan pàtàkì, mo fẹ́ sọ àwọn pọ́ìntì méjì sí mẹ́ta kan pé sórí ẹni tẹ́yìn ń pọ́nlé tó jálápọ̀nlé lọ́dọ̀ yín o, tẹ́ torí ẹ̀ mọ́ ṣe tẹ́lómi ó lose home training nínú yín, pé ẹlòmíì ò sí ẹ̀ nínú yín ni, ẹlòmíì èpè nǹkan kan. Kí ló fà á tẹ́ fi ń ṣe bẹ́ẹ̀? So mọ̀ wípé torí pé ẹni yẹn pàtàkì lọ́dọ̀ yín ni, ẹni yẹn jẹ́ ẹni tó nítumọ̀ sí yín, ó jẹ́ ẹni tẹ́ pọ́nlé. Pé ìwà tẹ́ ń wù náà ìwà tí ò dáa ni o, ṣùgbọ́n a sá mọ̀ pé ẹni yẹn jẹ́ ẹni tó nítumọ̀ lọ́dọ̀ yín. Why tẹ́yìn ó wá rò wípé ẹni tó bá nítumọ̀ lọ́dọ̀ àwọn ẹlòmíì náà, àwọn náà ò gbọdọ̀ sọ nǹkan kan pa òǹtọ̀hún nígbà tí wọ́n bá rí ẹni tẹ́yìn ń pọ́nlé tóun fẹ́ kan ẹni táwọn ń pọ́nlé tóun fẹ́ kàn lábùkù? Ìwọ free láti jà fẹ́ni tó bá wù ọ́ náà, o ò gbọdọ̀ sọ pé kẹ́lòmíì náà mọ́ sọ̀rọ̀ lórí ẹni tóun náà bá lápọ́nlé lórí tó náà lápọ́nlé fún. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹni táwa pọ́nlé ni, tá a gbọ́lá fún ni, tá a mọ̀ pé ẹni iyì, ẹni ẹ̀yẹ ni. Ẹ̀hẹ́n, bí wọ́n ṣe lè fẹ́ kú nǹkan ọ̀dọ́ náà, ọ̀nà tí wọ́n ń gbà wúwà látara ẹni tó rò pé ó lápọ́nlé fún un, ọ̀nà tí ò dáa ni o. Ẹ̀yìn wúwà báwọn, ìfún tó bá lápọ́nlé fún yàn náà kì í ṣe báwọn. Ṣùgbọ́n ò gbọ́dọ̀ sọ pé káwa náà dákẹ́ láti ṣàfihàn ìfẹ́ àti ọ̀nà tá a lérò pa lè gbà defend iyì ẹni tá a pọ́nlé yẹn. Mo rò kó ti yé bá. So ìyẹn point alákọ̀ọ́kọ́. Point ẹlẹ́ẹ̀kejì ni wípé kò sí bó ṣe gbọ́dọ̀ wà nífẹ̀ẹ́ èèyàn tó mọ́ ta àlùkìyámọ̀ rẹ̀. Ẹ̀yin máa ń ṣe yín bíi kẹ́ waste àlùkìyámọ̀ yín nígbà míì. Ṣùgbọ́n torí àsìkò bẹ́ẹ̀ kọ́ là ń lọ. Ibi tá à ń lọ ni wípé ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ láàrin bàbá ìmáàmù wa ti ìlú Ògbómọ̀ṣọ́ àti bàbá tọ̀hún ní Rábítà. Ẹlòmíì wò pé a ti rí fídíò ẹ̀sọ́ tó níjà, ó níjà àlàyé. Tí n bá ṣàlàyé gan wọ́n rí pé à ó níjà àlàyé lóòótọ́. Èmi jẹ́dá kan tí ó kì í bẹ́ sọ̀rọ̀ tí n bá rí nǹkan rárá, èmi ì bẹ́ sọ̀rọ̀ torí pé kì í ṣe pọ́rọ̀ ń wù mí sọ. Tí mi bá sọ̀rọ̀ tá a ṣe program rárá, ní tí mo fi gbèsè ayé mi ṣe ó pọ̀ dáadáa. Program gan, láti record program tá a bá fẹ́ ṣe gan, mo mọ́ sáré já time gbà ní pé kí n sáré ṣe kínní kí n lè wá padà síbi nǹkan tí mò ń ṣe. Nǹkan kan mò ń ṣe lọ́wọ́, mò ń kọ́ àwọn ọmọ lọ́wọ́ ni. Tí n bá sì tún ti parí program yìí, mo tún padà síbi ẹ̀kọ́ àwọn ọmọ ni. So a ní tá à ń ṣe wọ́n àtàwọn fẹ́ sí online class yìí, 09031324112, 09031324112. Inú sẹ́tà wa tá à ń ṣe òun ló wà. Àmọ́ kọ́ àwọn ọmọ online ní Ọlọ́run wí àti ànábì wí. Ok, báwo ni ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀? Kí ló yẹ ká gbọ́yé nú ẹ̀? Alákọ̀ọ́kọ́, ṣe rí ní Rábítà, ẹja ọkọ̀ mọ kinní kan náà. Ìmáàmù tẹ́ rí, ìmáàmù Ògbómọ̀ṣọ́ ní Rábítà, eléyìí sọ̀rọ̀ pé kinní àwọn tó wà Rábítà náà mọ̀ àti sọ asọ́dùn.
Ipò ìmáàmù jupò bàbá tẹ́ rí tó fẹ́ yẹpẹrẹ ìmáàmù yẹn lọ o. Yes, ipò ìmáàmù ṣe kí ni? Ipò ìmáàmù ju ipò bàbá tẹ́ rí tó fẹ́ yẹpẹrẹ ìmáàmù lọ yẹn. Ipò ìmáàmù ju ipò bàbá ń lọ. O lè mọ́ gbà, ṣùgbọ́n tí n bá ṣàlàyé fún ọ tọ́pọlọ rí ọba máa jo, ìwọ náà ó mọ̀ wípé tí mo sọ bó ṣe rí nìyẹn. Alákọ̀ọ́kọ́, bàbá ìmáàmù tó ń wò ó, ipò wọn àti ààyè tán wà láwùjọ olóògbé wọn dé rábítà tí wọ́n wà ọ́n. Kìí ṣe pé wọ́n jókòó síbẹ̀ lórúkọ ilé bàbá mi àbórúkọ fámílì wa rárá. Ọ̀rọ̀ yẹn ó lè mọ́ gbọ́yé, ṣùgbọ́n àlàyé ibẹ̀ nìyẹn. Ó jẹ́ sọ kíní kan fún ọ, àwa ti sáìn wípé tẹ́ ẹ bá ti ṣàbòsí á sọ̀rọ̀, á lọ ẹ̀kọ́ àlẹ́kọ̀ọ́ òwúlẹ̀ ní gbọ́ náà, awulẹ̀ mọ̀, ṣùgbọ́n àwọn lẹ́kọ̀ọ́ á lọ ẹ̀kọ́ o, àlọ́ ẹ̀kọ́ o kan lẹ̀ ní gbọ́ gẹ́yìn lẹ́kọ̀ọ́ kan sí kíní kan bá a lọ ẹ̀kọ́ sóòwùlẹ̀ gbọ́ ni, àwa sì ń lo ẹ̀kọ́ gbogbo náà òwúlẹ̀ ní gbọ́, so mọ́ wulẹ̀ mọ́ tàn wá ẹ̀ lẹ́kọ̀ọ́ kan sí kíní kan bá a lọ ẹ̀kọ́ sọ́gbọ́ ni. Ọpọlọ tiẹ̀ tó ṣe wípé wọ́n ti blọ́ọ̀kù ẹ̀ láti jó, wọ́n ti blọ́ọ̀kù ẹ̀ pẹ̀lú dandan, ò lè gbọ́rọ̀ mọ́. Ìmáàmù wà nípò yẹn pẹ̀lú ààyè wọn láwùjọ ni, kìí ṣe pẹ̀lú pé mo lọ ń jókòó fẹ́nìkan àbí mo lọ ń jókòó torí pẹ́nìkan ń o, rárá o. Number one nìyẹn. Number two, League of Imam náà ń pè and Alfas, àbẹ́ ẹ̀kọ́ náà ṣe ń pè ìmáàmù ṣáájú àáfàá, torí ìmáàmù ó ti kọ́kọ́ jẹ́ ìmáàmù, ìmáàmù ó ti kọ́kọ́ jẹ́ àáfàá kó tó wá jẹ́ ìmáàmù. Máa gbọ́ mi o, mo mọ̀ pọ́pọ́lọ tí ẹ lè mọ́ gbé bọ̀, àwọn tó ní làákà ọpọlọ wọn ò gbé. So mọ̀ pé mi ń sìn báyìí, àáfàá lèmi. Yes, àwa lè mọ̀ sọ pé àti ìdàáfà ńláńlá lọ́dọ̀ àwọn àáfàá wa ni òkè sí lọ́dọ̀ ru yín o. Àáfàá, àáfàá, àáfàá lèmi. Àwa mọ̀ sọ pé àti ìdàáfà lọ́dọ̀ àwọn àáfàá wa àtàwọn tá mọ̀pọ̀ mọ kí ó jù wá lọ. Mo rò pé ó yé ní ìsìn báyìí pé àwa náà a sì ń kẹ́kọ̀ọ́ lọ́wọ́ ni, bó ṣe rí náà nìyẹn. Mọ̀ lọ́dọ̀ rú ẹ̀yin báyìí, àáfàá nítumọ̀ àáfàá òun làwa yìí. Bọ́ èmi ẹ ṣe imam. Yes, even kí ní mọ́sálásí mo ti ń kírun, wọn ẹ ṣe ìmáàmù irú ti àwọn ìmáàmù Ògbómọ̀ṣọ́. So wàá mọ̀ gbọ́ mi o, èyàn ó ti kọ́kọ́ jẹ́ àáfà kó tó di imam. Tó bá jẹ́ àáfà ò lè di imam, àyàfi ìmáàmù tó ṣe wípé bàbá rẹ̀ lè kú mẹ́nà ni ó bọ́ bẹ́ẹ̀ ló kú, kò sì mọ́ kéwú. Ẹ̀hẹ́n, so ó kọ́kọ́ jẹ́ àáfà náà kó tó jẹ́ ìmáàmù. Ó wá lè jẹ́ àáfà kó má jẹ́ ìmáàmù. Ìmáàmù Ògbómọ̀ṣọ́, mi fẹ́ pọ́n ìmáàmù Tọ́lá, ìmáàmù Ògbómọ̀ṣọ́, wọ́n ti kọ́kọ́ jẹ́ àáfà náà kó tó jẹ́ ìmáàmù. So òkè bàbá tọ́dọ̀ tí yìí nìsín, àwọn wà láàfáà ni wọ́n ṣe ìmáàmù ní rọ́bítọ̀. Ipò ìmáàmù jupò wọn lọ. Oyè méjì ní ìmáàmù jẹ́ mbẹ́, ìmáàmù ń jẹ́ àáfà, wọ́n tún jẹ́ ìmáàmù. Bàbá tí ń jẹ́ àáfà tó rólé dẹnìkan ń bẹ̀, wọ́n sì jẹ́ kí ni o, ìmáàmù. Ok, bí wọ́n pé kí ni oyè wọn bí tán wà, wọ́n lóyè kankan ń bẹ̀, wọ́n wà ń bẹ̀ ní wà ń bẹ̀ ọmọ lágbájá kọ́lọ́n kó jọ kó bá wa ṣe àlékún ìkẹ́ àtìgẹ̀ fún bàbá wa náà. Mo rò pé yé nìsín báyìí. So torí sórí o lè fẹ́ kan yàn làbúkù kó o ní kan sàpọ̀nlé fún wọn náà o lọ́mọ yìí o sure. So wọ́n ti parí meeting gan, wọ́n ti parí tán lọ sí mbẹ̀, wọ́n ti fẹ́ parí oge ti ń sìn báyìí, wọ́n ti parí gan ni ká pè. Bàbá wa láwọn fẹ́ sọ̀rọ̀. Bàbá wa tó láwọn kankan àti òye yín tẹ̀kàn ń wo fídíò yẹn tí ń jẹ́ kẹ́ ẹ mọ̀. Pọ́ìntì mẹ́ta bàbá race wọn lálákọ̀ọ́kọ́, ìmáàmù ń tako rábítà. Bákan náà wọ́n ní ìmáàmù kì í sọ̀pọ̀tì àwọn ibi ọ̀rọ̀ olóṣùdé, ìmáàmù ń ṣe tiwọn lọ́tọ̀. Bákan náà tún ni wípé ìmáàmù Ògbómọ̀ṣọ́ o, wọ́n sọ̀pọ̀tì mufti mi yàtọ̀ sí ìtì rábítà yẹn. Ṣe rọ́rọ̀ mẹ́tẹ̀ẹ̀ta yẹn, gbà tó bàbá fẹ́ sọ, tẹ bá wo fídíò yẹn, rí wọ́n sọ pé kí mọ̀mọ́ jáde ẹ̀, kí Yusuf ẹ̀ Tọ́lá Yunusa kó jáde síbí. Ó lè mọ̀mọ̀ ni o, ìmáàmù jáde nígbà tí wọ́n ń sọ̀rọ̀ yẹn o. Gbogbo bí bàbá ń ṣe sọ̀rọ̀ tó, ìmáàmù jáde tó rẹ́ ní àpọ́nlé ìmáàmù. Kódà mo rò pé àbí ìmáàmù jáde torí ọ̀rọ̀ tí bàbá yìí sọ ní létà, mo padà mọ̀ pé wọ́n jáde nígbà tí bàbá yẹn ń sọ̀rọ̀. Yes, èèyàn kan rẹ̀ làbùkù nu. Àáfà ò ṣe mọ̀ pé ìmáàmù, àáfà àjọ ni wọ́n, ìyẹn kọ́kọ́ dúró. Ìmáàmù tó wá là wọn tán bá jọ délé ké wọn níbi tí ìmáàmù ti jọ lọ ké wo, ó lè jẹ́ nǹkan míì o, mọ́ sí mi gbọ́ yé o. Ní rábítà ni mò ń sọ o, ìsọ tán bá délé ké wọn o. Mo rò pé ó yé ẹ pé lọ́dọ̀ tiwa náà, ìmáàmù ọlá tí ń bẹ fún mọ́mù lọ́dọ̀ tiwa ju ọlá àwọn bàbá ń lọ. Òdodo mo sọ fún ọ, Ẹ tó bá ti ń sòdodo, òdodo tí mọ̀mù kọ́kọ́ ń sọ náà, ó ti jẹ́ o kọ́kọ́ lọ́lá lọ́dọ̀ wa ju ìwọ tó kàn péré láàfà tó ń yẹ̀yẹ́ àwọn sàábé gbàgbé tó kù. So mo rántí ọ̀rọ̀ kan táwọn kan wọ́n sọ pé ṣé second chance tọ́lọ̀ ń fún mi, ṣé n tó yẹ kí n mọ fi ṣe lélẹ̀, ah, kí mo fi first one ṣe. So ìmáàmù jáde, ẹ lè mọ́ bá ń sọ̀rọ̀ báyìí kí n wá jáde. Ẹni tó wá jẹ́ president general Rabita yẹn tó wá sọ pé kí mọ̀mù jáde, pé kán wá ṣàlàyé lórí nǹkan tí wọ́n sọ. Kọ́kọ́ lọ mọ̀nà, kìí ṣe bọ́n ṣe control mọ́mù pé jáde òní mọ́mù fi jáde rárá o. Wọ́n kú ní fídíò àbúrò pé mọ́mù àmọ́ bá búbú kí ẹ jọ bàbá wa rárá o. Wọ́n jáde nígbà tí ẹni tó jẹ́ president general wọ́n ṣẹ̀ṣẹ̀ sọ wípé kán ṣe kí ni o, kán jáde. Kìí ṣàṣẹ bàbá ńgbà tó ń sọ̀rọ̀ yẹn òun ló wá jẹ́ kán sáré gbọ̀n jáde gbìngbìngbìngbìn rárá. Wọ́n record lẹ̀ sọ pé kán play rẹ̀ fún ọ sóyé. Wọ́n record níbẹ̀ sọ pé kán play rẹ̀ fún ọ pé kìí ṣègbà tí bàbá ń sọ̀rọ̀ òun ni mọ́mù wá sáré gbọ̀n jáde. Yes, ìyẹn number one. Ìmáàmù dẹ̀ jáde torí àwọn ọ̀rọ̀ kan wà tó yẹ kẹ́ ẹ mọ̀. Ìmáàmù jáde, ìmáàmù kọ́kọ́ clear wípé àwọn ò takò rábítà, torí rábítà yìí wọ́n bí àwọn sínú ẹ̀ ni. Wọ́n kọ́ jẹ́ ká mọ̀ pé àwọn èé ṣe ọmọ àgbékọ́rùn roko ń di rábítà yìí. Àwọn sì ti wà ń bí before káwọn tó jẹ́ mọ́mù Ògbómọ̀ṣọ́. Kìí ṣe mọ́mù Ògbómọ̀ṣọ́ ló gbá àwọn dé rábítà yìí gan. Àwọn ti kọ́kọ́ ń wà ń bẹ̀ tẹ́lẹ̀ before káwọn tó jẹ́ mọ́mù Ògbómọ̀ṣọ́. Ṣẹ́gá bá yín lo wọ́ọ̀dù kan, wọ́n là lè mọ fọmọ àparò abẹ́ ká mọ gbé kà. Ìtumọ̀ ọ̀rọ̀ yẹn wọ́n lè mọ̀ mọ̀. Betrayal náà ń pè ìmáàmù. Betrayal òun náà máa ń pa irú òwe yẹn fún wípé betrayal ò lè wà láàrin wa ká tún wá mọ sọ̀rọ̀ ń bí, torí pé betrayal ó lọ mọ ta ọ̀rọ̀ wa síta. Tá a bá fi ọmọ àparò sàbẹ́, tá a bá ń gbin ọkà, yóò kàn mọ́ jẹ́ ni wàhálà lásán la kàn ń ṣe. Mo rò pé ó ti yé ìyẹn tán gbà lérò òun nìyẹn. Wọ́n náà wo kán mọ̀ pé irú mọ́mù yẹn ní betrayal. Betrayal ní túmọ̀ ọ̀rọ̀ yẹn o. Betrayal, ọ̀dàlẹ̀, ẹni tó ṣe wípé ó ń dalẹ̀ gbogbo nǹkan tá a bá ń sọ ń bí tó ń takò wá, òun náà mọ́ lórú òwe yẹn fún. Mo rò póyé. So bàbá wa sọ̀rọ̀ yìí, ìmáàmù ti ṣàlàyé pé àwọn ò takò rábítà. Ẹlẹ́ẹ̀kejì ní ọ̀rọ̀ ìmáàmù máa ń mú oṣù lọ́tọ̀ yàtọ̀ sí oṣù táwọn bá mú fún ààwẹ̀. Kí n tó lọ bí ọ̀rọ̀ mufti ọlọ́jọ́ dá fún mọ́mù, ìwọ náà ti gbọ́n tí mọ́mù sọ. Ìmáàmù sọ̀rọ̀ kan bẹ́ẹ̀, ó lè mọ́ clear. Ìmáàmù sọ pé ẹ̀yin bàbá wa, ara o. Ìmáàmù ní ọ̀rọ̀ oṣù tẹ́ ń sọ yìí, bóyá ká discuss ẹ̀ ń bí. Ìyẹn ni pé ẹja debate lórí ẹ̀ nínú bí ẹ tó bá lẹ́rìí tẹ́pẹ́ ẹ̀ bá lẹ́rìí yìí mọ̀ tẹ̀lé yín. Tápẹ́ mi bá ní ẹja, ìmáàmù dídì sọ fún pé ẹja debate ẹ̀ ní wọ́n sọ fún pé ẹ lágbàtẹ́ ti wá sọ rárá. Ipò ńlá ni ìmáàmù wà ní ibẹ̀. Ipò àwọn ìmáàmù kì í sọ̀rọ̀ pé ẹ àpọ̀nlé ta lè fúnra wa ń bẹ̀ ni pé bàbá wa, bàbá yìí, wọ́n ti ṣe ìmáàmù káwà tó dépò ìmáàmù, kò ju yín lọ. Ìmáàmù jọ ń gbogbo wọn, àpọ̀nlé wà fúnra wa torẹ́sìn wa náà pèpè fún kíni o, fàpọ̀nlé. Ìyìn tí lọ bí ọ̀rọ̀ oṣù, ìmáàmù ti yanjú yìí fúnra lára wọn. Ibi tí mo wá ń lọ lọ̀rọ̀ mufti. Wọ́n ní ìmáàmù ń tako mufti táwọn yàn pé wọ́n ń pẹ̀lú mí ní mufti yẹn, mufti tí wọ́n yàn ní ìlú Ìwó fún gbogbo ilẹ̀ Yorùbá. Mo rò pé ẹgbẹ́ àwọn sìn ẹ̀yìn táwọn àgbà mufti náà nù. Mo rò pé tí wàá wulẹ̀ clear náà, wọ́n mọ̀ pa wòlé ìgbà mufti yìí, mufti tí wàá wulẹ̀ clear, tí wàá hàn dáadáa. Ẹ̀hẹ́, so wọ́n mọ̀ báwo ní gba mufti yìí, mufti tiwa, mufti tán yàn níwò fún gbogbo ilẹ̀ Yorùbá, òun làwa wulẹ̀ gba mufti tiwa, ó ní mufti gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n sẹ́ wá rí kíní kan wà tẹ́ notice. Ìmáàmù sọ̀rọ̀ kan, àwọn èèyàn lè mọ́ notice ẹ̀, èmi tó wá sí findings lẹ́yìn ìgbà wípé ó yí ọ̀tọ̀ọ̀tọ̀ náà fẹ́ nìkọ̀ọ̀kan jẹ́ ọ̀tọ̀ sí níbi tán ti yan ẹnìkọ̀ọ̀kan jẹ́ ń já yín sí. Ṣé Farouk Oníkíjìpá, mufti Ìlọrin náà jẹ́, mufti Diyar Ìlọrin náà jẹ́. Àwọn náà bá jẹ́ mufti ilẹ̀ Yorùbá o, ṣùgbọ́n bàbá náà ló sọ pé ilẹ̀ Ìlọrin èé ṣe ilẹ̀ Yorùbá. Gbogbo wá sì dùn lórí pé gbàtí Ìlọrin ti ṣe ilẹ̀ Yorùbá, mufti Ìlọrin náà jẹ́ báwọn lọ́ba tán. Sórí mufti èyí tí àwọn rábítà tí wọ́n yàn, tó jẹ́ pé bàbá náà ló fọwọ́ mufti ń kalẹ̀, ẹ lọ mọ̀ lónìí, tẹ́ni yẹn bá fi ń kún orúkọ rẹ̀, ẹ lọ bá yọ́kù níbẹ̀ o. Mufti League of Imam and Alufa tilẹ̀ Yorùbá, kò sí Ẹdó àti Delta àbí kí náà mọ̀ pé kò sí ń bẹ́ o.
Ẹ lọ wo orúkọ àwọn League of Imam yẹn, wọ́n ti yọ Edo àti Delta kúrò ńbẹ̀. Lọ wò ó, sọ pé kán fi certificate tán fi register, sọ pé kán fi hàn yín. Wọ́n ti yọ Edo àti Delta, wọ́n ti yọ kúrò ńbẹ̀. So tẹ́ni yìí bá jẹ mufti gan, ó jẹ mufti ilẹ̀ Yorùbá fún àwọn ìmáàmù àti kíni o, àti ilẹ̀, yes, ilẹ̀ Yorùbá, kò sẹ́dọ̀ àti Delta ń bẹ mọ́. Mufti tí wọ́n fi jẹ ní Ìwó, kọ́lọ̀ járe wọn pẹ́ lórí dáadáa. Mufti tí wọ́n, mufti gbogbo ilẹ̀ Yorùbá, Ẹdó àti Delta ni. Orí kí mo ti dákọ̀ mufti bíi mẹ́ta báwọn. Mufti kan náà tó ń bẹ l'Ógbómọ̀ṣọ́, àfáà wa dáadáa làwọn tí wọn. Àfáà wa Dr. Muhyiddin, tí ma ṣe mistake, ó gẹ́tì, àfáà wa làwọn tí wọn, Ògbómọ̀ṣọ́ làwọn. Orí pé àwọn èsì ìṣe kínní, ibi tán fi wọ́n jẹnu wọ́n sì dùn bẹ́ẹ̀. Ó gẹ́tì nísìnyìí. So mufti tán yàn ní Ìwó, ó gẹ́tì nísìn, mufti tí wọ́n yàn ní Ìwó òun, mufti tán yàn ní Ìwó òun, mufti tí wọ́n ká ilẹ̀ Yorùbá, Ẹdó àti Delta. Mufti tán yàn níbi tán ti yan mufti tìyún, òun ò kọjá ilẹ̀ Yorùbá. So tí mọ́mù bá gba mufti yín ní mufti, wọ́n gbà wọ́n ní mufti lórí ibi tẹ́ fi wọ́n jẹ mufti lé lórí. Wọ́n wá gba mufti tìwó ní mufti káfàtà tó ju gbogbo mufti lọ. Mufti tìlọrin ò kọjá Ìlọrin, according to ẹ̀yin náà ni o, àwọn ò ní ìṣù pẹ̀lẹ́ nìkan kan o. Mufti Ògbómọ̀ṣọ́ kọjá Ògbómọ̀ṣọ́. Mufti èyí tẹ̀yìn yàn ilẹ̀ Yorùbá, kò sí Ẹdó àti Delta ń bẹ. Ìgbà tí ò ti sí Ẹdó àti Delta ń bẹ, according to certificate yẹn já wò, sẹ́dó àti Delta ń bẹ ń bẹ. Ìgbà tí ò ti sí ń bẹ, mufti tìwó gan ṣẹ̀ tó wá ju mufti lọ. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ yùn. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ò mọ̀ yùn. Mufti tán yàn ní wòun, wọ́ọ̀dù tó máa lo wọ́ọ̀dù ibi tán ti yàn wọ́n, òun ló jẹ́ máa lò bẹ́ẹ̀ o. Ògàndà wàá gbà fún wọn tiwa. Tẹ́ ìdé bá dàn àwọn mufti, tẹ́ ìdé lòbù àwọn mufti, ibi tí ilẹ̀ Yorùbá bá sà ti dé, àtẹ̀dó àti Delta. Ṣùgbọ́n mufti táwọn yìí yàn ó, ẹ lọ ẹ sọ pé kán fi registered kíní certificate wọn tán register pẹ̀lú CAC kán fi hàn yín, kò sí Ẹdó àti Delta ń bẹ. So ọ̀rọ̀ tí mọ̀mù ń sọ yẹn, ọ̀rọ̀ tí mọ̀mù ń sọ pé àwọn gba mufti tán sọ pé yàn ní Ìwó fún gbogbo ilẹ̀ Yorùbá, àwọn gbà wọ́n torí pọ̀tọ̀ lẹ́ni tó yàn wọ́n, ọ̀tọ̀ sí níṣẹ́ wọn. Mufti ti bí náà, ọ̀tọ̀ lẹ́ni tó yàn, ọ̀tọ̀ níṣẹ́ tiẹ̀. So ti yé bá. So ṣé wá rí àpáàtì yẹn, ẹ jọ, àwọn ayé káfẹ́ mọ intimidate àwọn èèyàn ti lọ o. Ẹ̀yin olólùfẹ́ àwọn bàbá yìí, ẹ bá wọn sọ̀rọ̀. Àwọn ò kórìíra ẹnìkan kan bẹ́ẹ̀ sí ìwà wàláhì. Èmi personally, kí mo fẹ́ kórìíra èèyàn fún, kí mo fẹ́ gbà ń bẹ̀? Nobody tó kórìíra anybody. Ọ̀tọ̀ láàyè àáfàá wa rè nílé kéwu wa, ọ̀tọ̀ láàyè tẹ́ ẹ bá wà ní rábítà. Ẹ kàn án báwọn èèyàn sọ̀rọ̀ anyhow. Ẹ kíkiní kan jáde, ẹ̀yin kọ́ ni àwọn kan president o, bàbá yẹn kọ́ ni president o. Ìmáàmù Èkìtì, àwọn ni president general gbogbo wọn pátá. Àwọn ni president general gbogbo àwọn ìmáàmù yẹn o, àwọn ni o. Kèé ṣe gbogbo àwọn ìmáàmù ànàfà kìíní kan. Ìmáàmù tó wá ń sọ̀rọ̀ lọ, ẹnìkan tó sọ pé àsìkò ti tó, ẹni yẹn kọ́ ni timekeeper o. Tẹ́ bá lọ wo fídíò yẹn, làwọn èèyàn wá yarí pé no, ẹ jẹ́ mọ̀mù sọ̀rọ̀ rẹ̀ tán, ẹ jẹ́ mọ̀mù sọ̀rọ̀ rẹ̀ tán. Ẹni yẹn kọ́ ni timekeeper o. Ṣùgbọ́n bóyá ẹni yẹn náà àwọn loyalist bàbá ni, àwọn ọ̀rẹ́ nìkan kan fín, a sì bẹ́ nìkan kan jà. Ṣùgbọ́n jọ, ó lè máa rí àbí kó máa kàn lábùkù ẹni táwa náà gbà pé èèyàn wa ni, ẹni táwa gbà pọ́ lọ́lá ni, ẹni táwa gbà pé èèyàn ńlá ni. Wọ́n lè jù lọ lọ́dọ̀ tiẹ̀, ṣùgbọ́n lọ́dọ̀ tiwa òun jù wọ́ lọ́nà. Àwọn ò sì ní gbà kí wọ́n náà kàn lábùkù náà. So ẹ̀yin ọmọ yìí, ẹ jẹ́ kó rí yín ó pé tá a bá ń sọ àwọn ọ̀rọ̀ yìí fún yín. Ìtẹ́ tí understand nìyẹn. Èèyàn lè tóbi lọ́dọ̀ yín, kò sọ pé tóbi lọ́dọ̀ tèmi. Èèyàn tèmi tó sì kéré lọ́dọ̀ tiẹ̀ lè kéré lọ́dọ̀ tiẹ̀ ni ó tóbi lọ́dọ̀ tèmi. Ẹjọ́ ń kálukú wa máa gbé báwọn èèyàn rẹ̀ wá sí tóbi tó lọ́dọ̀ rẹ̀, ẹjọ́ kálukú ó gbé. So ẹjọ́ àwọn wa ká fẹ́ mọ intimidate àwọn èèyàn tá a bá ń sọ̀rọ̀, ẹ kọ́kọ́ lọ fi ilẹ̀ o, ẹ kọ́kọ́ lọ fi ilẹ̀. Ẹ kíní kan jáde, ń kálukú ló lọ́pìnrin rẹ̀ náà. Àìmọye ọ̀rọ̀ lẹ́tún wá sọ lọ́jọ́ tẹ́ fi àlẹ́jì ẹni yìí náà. Ṣé ká tó sọ yìí náà ta ni àwa mọ gbogbo ẹ̀ náà? Tẹ́ pé yín tí ò ṣẹlẹ̀ tẹ́ni yóò ṣe. Fídíò ẹni kan gbé fídíò tí mo fẹ́ sọ ìjáde, bàbá padà bínú lẹ́yìn ìgbà tí mo mú sọ̀rọ̀ tán náà. Wọ́n sọ débi pé kí ni dókítọ̀, kí ni dókítọ̀, àwọn ọmọ kí ojú ọlọ ẹni kan gbé jáde náà. Ẹgẹ́ tí gbogbo ẹ̀ wà, àwa mọ̀ gbogbo ẹ̀ làwa mọ̀ náà. Tínú bí bàbá nígbà tí mọ̀mù sọ̀rọ̀ tán, ẹgẹ́ tí ní ìsìn báyìí, Tínú bí bàbá again, ìyún wọn lè wọ́n fẹ́ gbé yùn jáde torí bọ́n ṣe react mẹ́rin náà, ó wà somehow, kò sàpọ̀lé fáwọn gan ẹgẹ́ tí ní ìsìn, tàbí kán sì gbé jáde k'everybody rí, kẹ́ set camera sójú wọn gangan, kẹ́ jẹ́ k'everybody rí bọ́n ṣe react. Ẹ já mọ́ ṣe sùúrù o. Ọmọ tí wọ́n bí báyìí lójú wa, ọmọ tó ṣe pàwà gan sí ẹ̀ lábí gan, ó lè padà jù wá lọ́nà. Ẹ já mọ́ ṣe sùúrù. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ò lè tẹ̀lé yín níbi àmọ́já àwẹ̀lẹ̀, kò bẹ́sìn mu, kò bá súnà mu, súnà sí lẹ́ni yìí ń ṣe. Bẹ́ẹ̀ ni ẹ lé tí ẹ bá ṣe pé ipò tán wà tẹ́fi jọ ń ṣe rábítà, àbáwọn mi náà tẹ́ bá jọ wà ń bẹ̀, àti wípé kọ́lọ́ sàṣàánú gbogbo wa ẹgẹ́ tí nìsín báyìí. So bóò ni èmi ó ṣe gba mufti tó ń sọ wípé, tó ń sọ nǹkan tó takò ẹ̀sìn, tó ń sọ nǹkan tó takò tàwhídì ní mufti? Yes, ah, ọdún náà Ọlọ́run ṣàṣàánú wa. So ìfẹ́ sọ̀rọ̀ jù bá ń lọ torí mo láwọn information míì tó yẹ kí n sọ, but ìfẹ́ sọ jù bá ń lọ. Eléyìí tí mo sọ yìí gan ní ìsìn báyìí, èpè ní ẹjọ́ bá sáfẹ́ sípè fún mi náà, tó bá lọ́mọ àbíyáwó àbíwọ̀ gangan, wá sí online class pẹ̀lú wa. Ìgbà táwa fi kọ́ fúngbà díẹ̀, ó ṣeé ṣe kórìí yìí ó straight. 0903132 ó ní nọ́mbà tí ó tí wà message lórí kí ni WhatsApp. Ṣùgbọ́n sọ pé WhatsApp ló sọ pé torí online class ló torí ẹ̀ message mi o, àbẹ́ lómi iná táwọn afẹ́ sí online class pẹ̀lú wa. Bákan náà táwọn fẹ́ ṣe hajj ọdún.
Kábíyèsí ní pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìyí, ẹ bá mi gbà á. A ti gbà o. Àkọ́dọ̀ oṣù wa kí mi bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà dáadáa. Ìmáàmù Habibullah.
Wọ́n ní orúkọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń jẹ́ Ìmáàmù Muhammadu Habibullah.
Ayilara.
Ayilara the second. Muhammadu Habibullah Ahmad Tijani Ayilara the second, òun ni chief ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Nǹkan kan ṣẹlẹ̀ nígbà tá a ṣe mítì láàárọ̀ yìí. Ọlọ́run wá tó sì rẹ̀ ń gbàgbà láì nísìn. Gbàjàbí àmìlà àbí sí of staff, wọ́n ran ìjókòó yìí lọ, wọn ò fún rábítà lówó, bàbá ni wọ́n fún lówó, bàbá ni mo fún rábítà 20 million. Ó tó ká àfáà mi gan wọ́n fi ránṣẹ́ sí jẹ̀mọ́ tó jókòó lé.
Àwọn bàbá wa tí Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ tí wọ́n rán wa, tí wọ́n wà ń bí, wọ́n wà ń bí lánàá láti jẹta, àjíjọ ṣe jẹta yẹn ni ìjókòó jẹta, àjíjọ ṣe ìjókòó àná ni wọ́n sì bá wa sọ̀rọ̀. So àsáré sọ lílé náà ẹ̀yìn Anwarul Islam, wọ́n fún wa ní 1 million. So ìyẹn náà kò máa lọ bẹ́ẹ̀. After bàbá yìí náà, Imam Naibi, mò ń bọ̀. After bàbá Imam Naibi, Imam Òṣogbo, wọ́n ó bá wa sọ̀rọ̀ láàrin ìṣẹ́jú pérése péléje, àbí báwo lẹ ṣe ń pè é? So wọ́n bá wa sọ̀rọ̀. Àmọ́ ṣáájú yẹn, àdúrà tí a fẹ́ ṣe fún àwọn tí bàbá wa Ṣọ̀ún rán wa àti Ṣọ̀ún fúnra ẹ̀ àtàwọn bàbá wa kábíyèsí wọ̀nyí tí wọ́n rán wa. So gbogbo ọ̀rọ̀ tẹ́ sọ, a gbọ́ gbogbo ẹ̀, a sì ń ṣiṣẹ́ lé lórí. Mo sọ lánàá, ẹ bá wa kí Ṣọ̀ún Òṣogbo Ògbómọ̀ṣọ́ púpọ̀, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí orúkẹ̀ rẹ̀ dábẹ́rẹ́ kó dókinni àbí kílẹ̀ àtò ẹ̀ ń kó sí mi lẹ́nu, wọ́n kó sí mi lẹ́nu, ẹ fẹ́ jẹ́ kí mi ti fẹ́ wí náà kẹ́mi wọ́n gùn. Àti gbọ́ kódà àti mú un ṣẹ. Wọ́n pìrìsẹ́ǹtì ẹnìkan fún wa. Ẹni tán pìrìsẹ́ǹtì fún wa yẹn, ó ní kábíyèsí ní pé ìmáàmù Ògbómọ̀ṣọ́ nìyí, ẹ bá mi gbà á. A ti gbà o. Àkọ́dọ̀ oṣù wa kí mi bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ náà dáadáa.
Bàbá ní o máa bọ̀.
Ọ wá kí.
Bàbá ní ẹgùn kéèké àwọn president kì í má ya.
Náà. So àwọn kábíyèsí wa tí wọ́n wà lójókòó, àwọn ni wọ́n pìrìsẹ́ǹtì ẹ̀ fáwọn bàbá wọn. Ìmáàmù Habibullah.
Wọ́n ní orúkọ ìmáàmù Ògbómọ̀ṣọ́ ń jẹ́ Ìmáàmù Muhammadu Habibullah Ayilara the second.
Ayilara.
Muhammadu Habibullah Ahmad Tijani Ayilara the second, òun ni chief ìmáàmù Ògbómọ̀ṣọ́.
Wala in kan faritu ina asaba lahi la sọdid.
Àwọn bàbá
Sọ̀rọ̀ lálẹ́ àná pẹ̀lú wọn.
Wọ́n ní kọ́ kí president náà, wọ́n ní ẹ̀fọn ní president lọ́wọ́, ẹ yá dáadáa, ẹ yá president league, chief imam gbogbo olú Ògbómọ̀ṣọ́ àti tó wà lábẹ́ ẹ̀. Bàbá Bangbọ́lá, vice president Rabita, àwọn náà gbà wọlé Imam Ògbómọ̀ṣọ́ tuntun. Bàbá Imam Ìjẹ̀bú wọn gbà wọlé Imam Ògbómọ̀ṣọ́. Bàbá Imam Àkúrẹ́, àwọn náà gbà wọlé. Bàbá Imam Ìkòròdú, gbogbo Èkó, àwọn náà gbà wọlé. Ó wà gbà máìkì náà. Wọ́n ní ọ́fíìsì bàbá Ìbàdàn, grand patron, bàbá Ìbàdàn gbà wọlé o. Wọ́n state yín gangan nìyẹn. Ògbómọ̀ṣọ́ náà, bàbá wa lọ́sọ̀gbọ̀ Ọ̀ṣun State, àwọn náà gbà wọlé. Mufti Rabita, mufti ilẹ̀ Yorùbá, mufti Rabita, àwọn gbà wọlé. Bàbá Sọ̀dání náà gbà wọlé. Lisanu náà gbà wọlé, kó lọ kí Lisanu lọ́hùn. Allahu Akbar.
Bàbá wa tí Ọlọ́run ní kí wọ́n dá rọ́bìtà kalẹ̀ ẹlẹ̀, bàbá wa Sheikh Adam, wọ́n ṣe pẹ̀lú àníyàn kan tó dáa. Bẹ́ẹ̀ yẹn bá wá ṣe tí ẹ̀ jẹ́ àfa, bẹ́ẹ̀ yẹn bá ṣe tí ẹ̀ jẹ́ ànábì Ọlọ́run, kò ní kí Ọlọ́run má da àdáwò sínú ayé wọn. Ara ànábì Nóà, a sì dá ànábì Lótù, ṣùgbọ́n bẹ́ẹ̀ ní ànábì Ọlọ́run tó, Ọlọ́run ò ní kọ́ mọ́ mi lé wọn wò. Ṣùgbọ́n àwọn ànábì Ọlọ́run wọn máa ń tọrọ àdúrà dáadáa, Rabbana hab lana min azwajina wa dhurriyyatina. Ẹ̀nà mi náà ànábì Ọlọ́run, Rabbana hab lana mina salihin. Ẹ wá wo ohun tí bàbá ṣe lánàá, àwa tá a bá mọ̀gbà tí wọ́n ṣe lánàá, ẹ wá wo ohun tí bàbá tòní ṣe. Síkírà tí wọn ní gbogbo tá a jókòó tì. Nǹkan kan ṣẹlẹ̀ nígbà tá a ṣe mí ti láàárọ̀ yìí, Ọlọ́run wá tó àṣìlẹ̀ ń gbàgbà láì nísìn. Gbàjàbí àmìlà àbí sí of staff, wọ́n ran ìjókòó yìí lọ, wọn ò fún Rábítà lówó, bàbá ni wọ́n fún lówó, bàbá ni mo fún Rábítà 20 million. Ó tó ká àfáà mi gan wọ́n fi ránṣẹ́ sí jẹ̀mọ́ tó jókòó lé. A jẹ́ pé bàbá yìí yóò báṣẹ́ bàbá tó bí wọn jẹ́. Somebody tún lè ṣe, somebody sì ń balẹ̀ jẹ́. Sheikh Adam, àwọn ọmọlé bàbá Sheikh Habibu, wọ́n sì tún lè ṣe. Ẹ wá wẹ́n tó wá kí wọn náà ní ìsìn, ó tó kọ́ sọ pé ní sọ̀rọ̀ sí mi létí máa lọ. Wọ́n wá ní àwọn fún bàbá ní 10 million, bàbá ní Rábítà ni wọ́n, àwọn fún bàbá, bàbá ní Rábítà ni. Ẹnìkan pè wọ́n nígbà tí wọ́n wà ní meeting, Kọ́lá Abíọ́lá, ó lóun kí wọn fún bá dé kí bàbá ní o ti kí mi tó bá fún Rábítà ní ọ̀sọ́. Ẹ wá wo fíkìrà yìí tá à ń jókòó yìí tí gbogbo wọn pàdé yìí, a jẹ́ wípé àwọn tó ń ṣe bàbá tó bí wọn ṣe ni ìmàlú. Bákan náà, bá a ti jókòó yìí, àwọn kùmọ̀ kan bẹ, ẹnìkan jọ pàdé ní sọ́rí láìpẹ́ yìí. Mo wá ní gbogbo tó dájú nígbà yìí gbàwẹ̀ ni, ó ní ìmọ̀ méje máa gbàwẹ̀, ó láwọn tó ń darí àwọn obìnrin ni, ó ní iṣẹ́ ìbúni wọn máa ń sìn àwọn àyà bàbá lásàlátù ni, mo kọ́ bàṣàlátù láṣìírí pé wọ́n máa ṣàṣì o, ọjọ́ kì í máa fàwẹ̀ tán. Bàbá wa Mudirul Markaz, gbogbo ìlàkàkà wọn pẹ̀lú kùmọ̀ táwọn kan fẹ́ fi ba iṣẹ́ àwọn àgbàlagbà jẹ́, àwọn ni wọ́n gbà á la. Tọ́pọ̀lọpọ̀ àfáà míì tí ọmọ tó gbé lọ́gán, òun náà sọ pé táwọn ti sọ bẹ́ẹ̀ ni wọ́n rí bẹ́ẹ̀ ni, láì mọ̀ pé ilé rẹ̀ ti kó ti wó. Ìmàlú máa sí tún. Bàbá ìṣèkọ́lá ṣèyí láti fi máa pe máa yìnyín àyílápẹ́ bá máa kí nítorí bẹ́ẹ̀ ní ìtẹ́lẹ̀ fún wa, Ọlọ́run ló fún wa nìkan. Ṣùgbọ́n bàbá appreciate tẹ̀ máa ṣe fún wa. Tọ́ba ku èèyàn ẹ wo bàbá wa ìmáàmù Akilẹ̀ Ìjẹ̀bú, gbogbo àwọn tí wọ́n pè wá tí wọ́n fún wa lówó, àwọn jẹ̀mọ́ ìtọ́ yẹ kí wọ́n máa jẹ́ lára wọn ni. Wọ́n pe àwọn èèyàn 10 wá olówó ni, àyìn tó fún wa ní 27 million, 27.5 million, alájẹmọ́ wọn ni. Kì í ṣe Ìjẹ̀bú, kì í ṣe Ògùn State ló gba conference, Èkó ni. Bàbá wa Brian sọ ìsọ̀lẹ̀ kan ilé bàbá kan Ọ̀ṣun náà 2027 tí ọkọ̀ Ọ̀ṣun ẹ̀kọ́ ọwọ́ sun o. Ẹ̀fí tọ̀yọ̀ kalẹ̀ ẹlẹ́mọ̀ ìjọba yìí. Bàbá wa Mudiru akínyìn púpọ̀. Èyí tẹ̀ ń ṣe yìí, ó kún wa lójú púpọ̀, ó sì tún kán wa lójú pé gbogbo ẹni tí bá ń ṣe Ọlọ́run mọ̀ ibi tí máa ń san. Bàbá, àlékún àlàáfíà, àlékún ẹ̀mí gógùn. Ẹ fẹ́ sọ yìí ni kí ní nǹkan tó ń pọ̀ sí gan ni. Báwo yẹn ti rò pé báyà ká wo làákàyè tún pọ̀ sí ni. Bàbá, Ọlọ́run ní gba mọ́tà sí. Subhana rabbika rabbil izzati amma yasifun.
Naam.
Mo dúpẹ́ lọ́dọ̀ bàbá náà ibi Òṣogbo. Ẹ̀yin, èmi ò máa gbérù nǹkan báyìí náà fẹ́ sọ, àmọ́ bí wọ́n ti sọ, máìkì ti dọ́wọ́ wọn, a lè pa. So ẹ̀yin, àwọn kan wà wípé ṣé àwọn lè wọ rábítà. Màá mi ò ní fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí yẹn. A ní secretary general kójúwe rábítà ọ̀hún, ṣé wọ́n lè wọlé àbí wọ́n lè wọlé, ṣé wọ́n ti wà nú ilé àbí wọ́n sí nú ilé. Bọ̀dọ̀ kọ́kọ́ àkọ́kọ́ bìnáwó lórí pé kí là ń pè ní rábítà. Orúkọ rábítà, League of Imams and Alfas, òun ni rábítà o. Mùsùlùmí tó o bá ti jẹ́ àáfà, gbàgbé ẹ̀, àwọn àáfà ló ń pàṣẹ lé ẹ lọ́wọ́. Tó o bá ti jẹ́ ìmáàmù, o ò lè join. Imam and Alfas Muslim group yẹn, ẹ̀tàn jẹ́ nìyẹn.
Mufti Ìwó tó ti kọ́ wọn bá ṣe ń yìnbọn, bá ṣe ń wẹ omi. Ṣé gbàgbé Mufti Ìwó tó ti declare flag Islamic country, Islamic nation fún Nàìjíríà? Ṣé mọ̀ pé wọ́n lépa sẹ̀ríà lákòókò kan láàfin gbà láfi pariwo, wọ́n wá dá sẹ̀ríà yẹn dúró dàkókò ìbò tó ń bọ̀ yìí.
Àwọn student tí ń jáde sanawi lónìí, wọ́n ní stamina àwọn sọ̀hábà. Kí ló dé? Nítorí pé àwọn tí ń kọ́ wọn, wọn ní rúyà àwọn sọ̀hábà, wọn sì gbé muhimma àwọn sọ̀hábà lọ́wọ́. Tó dọ̀rọ̀ ni, it's a reality. Ẹ jẹ́ fún lápòjú ẹ̀kan. Gbogbo student ilé kí ẹ̀kọ́ wọn ní bá ṣe máa ń yìnbọn, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa jagun, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa wẹ̀. Ebi Ànábì sọ pé gbogbo ọmọ tẹ́ ẹ bá bí, gbogbo ọmọ tẹ́ ẹ bá bí pátápátá, inú ẹ̀kọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ kọ́ wọn tó jọ́ràn èèyàn láti lé, òun ni bóòlù èèyàn ṣe máa mú okùn, bí èèyàn ṣe máa wẹ̀dò àti bí èèyàn ṣe máa sùt. Ókè mọ̀ bá kọ́ lé bá ìyá rẹ̀ ọ̀mọ́ ilé kí ó mú mọ́, wọ́n má ṣe ọmọ ilé kí ó kan tí ò lè sùt. Yọ́ mọ̀ bí léèrè ni pé ánàkùnrin ẹ̀kẹ́ láti sùt èyí ṣe. Ẹ̀yin gángan ẹ̀rù ọmọ bàyìn pé tí n bá kọ́ tán kí ni ó fi sí. Ìgbà yẹn lẹ́ béèrè lọ́wọ́ ara yín pé ibo wọn á gbé, ibo làwọn gbé yìí sí tó fi ní dandan ká kọ́ àwọn ọmọ wẹ́rẹ́. Kí ló dé? Kí ni ń rò, kí ni ń wò? Yorùbá ní òye yìí. Àní mo ní ẹ̀kọ́ wọn mọ́ da jihadi. Ẹ má mú nǹkan tó pọ̀ jù ń bẹ̀ ju pé odò wíwẹ̀, gbogbo ọmọ ilé kí ọmọ odò wẹ̀, gbogbo ọmọ ilé kí wọ́n lè sùt. Ẹ bá ń ta rọ́bà ní ìsìn, ẹyẹ ni wọ́n fẹ́ pa o. Ẹ bá sì ń ta fà.
Imagine the world without Islam. Ẹ jẹ́ á dijú ká ṣe bí ẹni pé kò sí Islam láyé. Ìbéèrè tí màá béèrè ni, báwo ni ilé ayé ò bá ṣe rí? Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, tá a bá dijú ká wá imagine pé kò sí Islam láyé, báwo ni ilé ayé ṣe fẹ́ rí? Ta ló lè dá mi lóhùn? I need just one person. Let us pretend or imagine as if wípé Islam ò sí ilé ayé, báwo ni ilé ayé ṣe fẹ́ rí?
Gbogbo ní fọlọ́run lókè ọ̀run àti láyé àlàáfíà ìfẹ́nu rere sí gbogbo ènìyàn. Kábíyèsí rẹ̀ Olódùmarè. Mo kí gbogbo ojú gbogbo ọkàn, àní bókùràwọ̀ kan lójú sánmà, Kristi ó gbé wa borí. Bókùràwọ̀ kan lójú sánmà, adániwá yóò gbé wa borí. Olúwa yóò jẹ́wọ́ ara rẹ̀ fún gbogbo Kìrìsìtẹ́nì àti gbogbo àwọn mùsùlùmí kan tí iye wọn sí, táwọn náà fà kékọ́rí pé àní kínní yìí ń ṣẹlẹ̀ sẹ́ẹ̀. Ẹ wá bá mi dá ọ̀rẹ́ wa ẹlẹ́mọ̀sọ́ lóhùn. Ó ní ká imagine pé kò sí Islam tí ò sí mùsùlùmí. Sẹ́rí pé Ọlọ́run sọ̀rọ̀ ọ̀gbẹ́ni yóò dùn mí o. Sẹ́rẹ́ àwọn tí wọ́n ń jókòó, tí wọ́n ń gbọ́, tí wọ́n ń gbé àálà wọn tóbi, mi ò mọ̀ bóyá ara àwọn ọmọ tí wọ́n gbé lọ́wọ́ kékeré tí wọ́n pèrún sí létí títí wọ́n ti di tí wọ́n lè dá ronú rárá. Ó ní ká imagine pé kò sí Islam láyé, báwo láyé ọba ṣe rí? Ẹ máa dá lóhùn ní comment section. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi dá lóhùn ní comment section. Ẹ máa dá lóhùn. Ayé ìbá rọrùn, ayé ìbá lálàáfíà, ayé ìbá lójútùú, ọkàn ìbá balẹ̀. Kò ní sí Boko Haram, kò ní sí bandit, kò ní sí herdsmen, kò ní sí all Islamic group tí wọ́n ń pànìyàn. Ká ní kò sí mùsùlùmí tí kò sí Islam ni, ayé ìbádùn gbé fún gbogbo ènìyàn tọ́lọ́run dá. Allah kan ò ní dé kó sọ pé kẹ́ ẹ máa pààyàn, kẹ́ ẹ wá gba 72 fàjìn lọ́rùn. Ah, ìbéèrè mo mọ̀ pé yóò ti jábọ́ tán kí wọ́n gan tó mọ̀ wípé ah, irú ìbéèrè wo lélẹ̀? Ah, ó ṣèṣì jábọ́ lẹ́nu ẹni. Mo dẹ̀ like irú ìbéèrè yẹn lákòókò yìí. Gbogbo àgbáyé ló lè dẹ́ lóhùn pátápátá pé Islam ló bàyé jẹ́.